Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wà lọ́lọ́gún ọdún o, ọjọ́ kan ló ń tọ́ ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni, Olódù tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo wa, àṣẹ tèdùmàrè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwa ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí á rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní í jẹ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró, mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa.
Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Tó ẹ̀yin èèyàn wa nílé, a mà kí yín, ẹ kú dédé àsìkò yìí o. Ṣe dáadáa la bálé? A kí yín, ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáńlá ayé. Ẹ má bínú pé ó ṣe díẹ̀ kí a tó wá sórí ètò lónìí. Ẹ kí gbogbo ẹ̀ kó lè dáná ni à ń ṣe o. Ẹ̀yin tí ẹ ń gbọ́ wa ní àárọ̀, a kí yín, ẹ káàárọ̀ o. Ẹ̀yin tó yẹ pé ìyálẹ̀ta lẹ̀ ti ń gbọ́ wa, a kí yín, ẹ kú ìyálẹ̀ta. Ẹ̀yin tí ẹ ń gbọ́ wa ní ọ̀sán, a kí yín, ẹ káàsán. Ẹ̀yin tí ìrọ̀lẹ́, ẹ kú ìrọ̀lẹ́. Ẹ̀yin tí àṣálẹ́, a kí yín, ẹ kú àṣálẹ́, ẹ kú dédé àsìkò yìí. Mo kí gbogbo wa pátápátá, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa tó yẹ pé lóòrèkóòrè tá a bá ti wà lórí ètò, ẹ lè ṣe kí ẹ má wo ètò yìí. Mo fi ìbà fún Olódùmarè, ọba aládé aládé àlàáfíà, ọba alápánlá tó solé ayéró gbìngbìnìkìn, awúwo má ṣe gbé, awúwo bí àtẹ ẹlẹ́kẹ̀, ọba tá a pè lájò tó ń jẹni nílé. Mo ṣe bá o, mo ṣe bá lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pátá, pàápàá jùlọ àwọn àkàndá ẹ̀dá ilẹ̀ Yorùbá àti àwọn tí Elédùà gbé ilé ayé lé lọ́wọ́. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀ sórí ètò lónìí. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey ni mo wà lórí ètò lónìí. Tẹ́ ẹ bá wojú agbágbé, ẹ rí wípé èmi nìkan kọ́ ni mo wà ní ojú agbágbé lónìí o. Èmi nìkan kọ́, èmi àti bàbá wa tí gbogbo wa mọ̀ bí ẹni mowó, orúkọ wọn nìyẹn gàdàgbà gàdàgbà lójú agbágbé. Wọn ní oníkan là á jẹ́ ó ṣe é. Bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n mọ̀ tí fún tẹ̀dọ̀ ohun tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n sì ti ṣetán láti bá wa tú iṣu désàlẹ̀ kòkò látàrí ohun tó rúni lójú, torí pé kò sẹ́ni tó mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ láíláí káfàtà. Wọ́n ní kọ̀ǹgùn kọ̀ǹgùn kọ̀ǹgùn, akwarapa ló kọ̀ǹgùn sí ará ọ̀run. Aṣọ tó bá kọ̀ǹgùn sí egún báyìí ni wọ́n ń pè ní dẹ̀pẹ̀. Àwọn bàbá wa Aliyu, wọ́n máa bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lónìí àti àwọn ohun tó rú wa lójú, torí pé ohun tí à ń ṣe yìí ó nílò awareness tí àwọn Kìrìsìtẹ́nì ń pè ní evangelism. Eléyìí ni wípé kí a kéde ìhìnrere káwọn èèyàn mọ̀ wípé nǹkan báyìí ló tọ́, nǹkan báyìí ni ò tọ́, àwọn nǹkan báyìí ni a ti ṣe sẹ́yìn, àwọn nǹkan báyìí la máa ṣe lọ́jọ́ iwájú, àwọn nǹkan báyìí ni ó yẹ kí a ṣe kí gbogbo ètò yìí kí ó lè tò, torí pé ẹnìkan ò kí ń jẹ́ àwádé. Ìdí rèé tí Yorùbá fi sọ wípé igi kan ò lè dágbó ṣe. A máa tú bàbá wa lẹ̀, a máa fi àyè fún bàbá wa wípé kí wọ́n bá wa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ sílẹ̀ lálẹ́ tòní. Lẹ́yìn tí wọ́n bá ti ṣe àlàyé tó bá dé gbèǹdéke kan, a máa fi àyè sílẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ wà nílé wípé kí ẹ máa pè wá wọlé, ẹ bá wa ṣíà ètò yìí, ẹ bá wa ṣíà rẹ̀. Àwọn mélòó ló wà lójú agbágbé? Wọn ò tí ì tó nǹkan kan lónìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ bá wa ṣíà bó tẹ̀ jẹ́ pé wọ́n ń gbìyànjú láti attack page yìí ní alákọ̀ọ́kọ́ tí a kọ́kọ́ gorí atẹ́gùn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún ti padà. Bí a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa bá wa pàdé lórí Ìlànà Ọmọ Oòduà TV, ẹ máa tún bá wa pàdé lórí Yorùbá World Congress ní Republic of Ireland. Bẹ́ẹ̀ náà ni ẹ tún máa bá wa pàdé lórí Ìjìnlẹ̀ Rédíò lórílẹ̀‐èdè Turkey nílùú Istanbul níbi tí a wà yìí. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbé bàbá wa wọlé wípé wọ́n káàbọ̀ sí orí ètò, kí wọ́n bá wa kí àwọn ènìyàn wa tí wọ́n wà nílé. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ ètò ní sà.
Mo kí gbogbo ilé o, mo kí ẹ̀yin ẹ̀yin wa, mo kí yín lọ́kùnrin àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, gbogbo yín la kí lápapọ̀.
Ọlọ́run ò ní jó sú wa. Ọ̀rọ̀ Yorùbá Nation náà ni pẹ̀lú ògùn Ọlọ́run amadélẹ̀ lérí láyọ̀ àtàláfíà. Gbogbo wa pátá lamadélẹ̀ rí, àti ẹ̀yin tí ẹ wà ní diaspora, gbogbo yín náà lákì, ẹ máa kórè oko délé o. Ọlọ́run sì ní jẹ́ ká ráburú kọ̀ọ̀kan. Gbogbo wa pátá, gbogbo wa pátá, ayọ̀ lọ̀rọ̀ wa máa já sí o.
Tó ẹ ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá bí akitiyan wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation gbà àti àwọn bàbá wa àrùkọ eré, gbogbo yín, Ọlọ́run jọ̀ọ́ dáa fún yín o. Ọlọ́run jẹ́ ká kórè kò délé, àdúrà wọn ọgbà ẹ̀tọ́ ọmọdé pọ̀.
Àmì àṣẹ Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kí a kó èrò oko délé. Bàbá wa, kí a má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ká tètè ṣe pápápá lónìí nítorí àsìkò wa, a fẹ́ dá yín ní agara. A dúpẹ́ pé lóòrèkóòrè tí a bá ti wà lórí atẹ́gùn, tí a bá ti pè yín, ẹ lè ṣe kí ẹ má dá wa lóhùn, pàápàá jùlọ lọ́jọ́jọ́ ìsinmi níbi tí a ti ń yànnàná ọ̀rọ̀, tí a ti ń fi ọ̀rọ̀ wérọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ Odùduwà, níbi tí ẹ ti ń bá wa yànnàná àwọn oríṣiríṣi nǹkan tí ó yẹ kí a ṣe, pàápàá jùlọ lórí ètò ìhìnrere tí ẹ gbé dání tí a mọ̀ sí awareness tí ẹ ń ṣe kiri ní ìgboro orílẹ̀-èdè Odùduwà, nítorí pé a rí wípé ní ẹsẹ̀ kùkú àti ní ọ̀pọ̀lọpọ̀ agbègbè nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò tí ì mọ nǹkan tí à ń ṣe. Lóòótọ́, ìgbà àkọ́kọ́ leléyìí tí ẹ máa kọ́kọ́ bá wa péjú sí orí ìkànnì yìí, ìyẹn ti Ìjìnlẹ̀ Rédíò ní orílẹ̀-èdè Turkey. Bàbá, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ díẹ̀ nípa nǹkan tí ẹ̀ ń gbé ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Odùduwà.
Ok, mo dúpẹ́ lọ́pọ̀ lọ́wọ́ yín. Gbogbo náà la mọ̀ yí pé ní oko ẹrú ni Yorùbá wà. Oko ẹrú Yorùbá wà nígbà tó yẹ pé ní àwa tó yẹ ká máa jẹun tó yẹ pé egun là ń jẹ, àwa la ní resources. Ọlọ́run sì bless wa, a ní resources tó pọ̀, a ní gold, a ní diamond, even a ní crude oil, a ní gas. Gbogbo ẹ̀ lọ́lọ́run fi bless wa. Ọlọ́run tún wá fún wa ní ilẹ̀ ọlọ́ràá, fertile land tá a lè fi gbin nǹkan. Gbogbo ẹ̀ lọ́lọ́run fi bless wa. Ṣùgbọ́n nígbà tí àwọn májì wa papọ̀, ibi tí wàhálà ti dé nìyẹn, tó ń lọ májì wa papọ̀ máwọn ìran tó yẹ pé ní ìṣesí wo papọ̀, èdè wo papọ̀, ẹ̀yà wo papọ̀, ìlú wo papọ̀, even weather wa gangan kò papọ̀, kò jọra wọn. Ìlú aṣálẹ̀ nílùú wọn, wọ́n sì májì wa papọ̀. Òun ló fà á tó fi jẹ́ pé ní kò sí ìlọsíwájú. Ẹ bá wò ó nísìnyí, àti lo nǹkan bí 60 ọdún sẹ́yìn. Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ ní? Wọ́n tún wá bá a débi pé ní wọ́n tún wá ń pa wá mọ́lé, wọn ò lọ sóko mọ́. Àwọn ìyá wa, àwọn ọmọ wa, àwọn fámìlì wa, àwọn adaran tó ń pa wọ́n mọ́kò. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Nídìí eléyìí la fi wá wò pé ní tíwájú ò bá ṣe lọ, sẹ́yìn ò ṣe padà sí ni. Ọlọ́run tó dá wa, ó dá kálukú sáyè tiẹ̀, ó fi Yorùbá sáyè ẹ̀, ó fi Ìgbò sáyè rẹ̀, ó fi àwọn Haúsá sáyè rẹ̀. Sọ kí ló wá dé tó fi jẹ́ pé ní àwọn òyìnbó tó fi wá májò àpapọ̀? Ńgbà tíwájú ò ṣe lọ, á sì padà sẹ́yìn, ká tún lọ tún ká padà sí drawing board, ká bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun, torí pé kí ni kò sí oore kankan bẹ̀ àbí tá a bá fẹ́ tanra. Jíjẹ, mímu, níná, lílò kò sí. Ẹ wo àwọn èèyàn ọba ṣe ń sọ́fà káàkiri. Nídìí eléyìí làwọn kan fi wá gbègbèsè pé ní ó tó gẹ́, ó tó gẹ́, ilé yá. Ó yẹ kí Yorùbá lọ lọ́tọ̀, kí Haúsá lọ lọ́tọ̀, kí Ìgbò lọ lọ́tọ̀, kí even tí ẹ má wọn TV káwọn náà lọ lọ́tọ̀, àwọn Benue káwọn náà lọ lọ́tọ̀, àwọn Urhobo káwọn náà lọ lọ́tọ̀, káwa tá a jẹ́ káàárọ̀ ojíire ká dá dúró, ká build economy wa. Nídìí eléyìí, tá a bá sì fẹ́ lọ, kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé? Nínú ìgbésẹ̀ tó yẹ ká gbé, òun náà la fẹ́ yànnàná rẹ̀ lónìí. Ìgbésẹ̀ tó yẹ ká gbé ni pé ní àfẹ́ àfẹ́jà, àfẹ́ ṣe ní tùbí nùbí, torí pé a ti rí àwọn country tó ti ṣe irú ẹ̀ ní tùbí nùbí. Lóòótọ́, plan A wà, plan B wà. Plan A gangan la focus lé lórí nísìn, òun náà là ń pè ní diplomatic means. Diplomatic means, òun náà ní tùbí nùbí, tó yẹ pé ní àwọn tí wọ́n so wá pọ̀ gangan, àwọn náà lá lọ pariwo bá pé ó tó gẹ́, ó tó gẹ́, ìyà yìí pọ̀, kò sí ìlọsíwájú nínú orílẹ̀-èdè tá a pè ní Nàìjíríà. Location 9, ìlú Nàìjíríà, ìlú tí ò sí náà ni. Ìlú Nàìjíríà, ìlú òṣì ni, ìlú tí wọ́n ti ń pa èèyàn, tó ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, ìlú tó pé ní kò sí ìlọsíwájú. Ọmọdé ń ké, àgbàlagbà ń ké, arúgbó ń ké, gbogbo àwọn èèyàn sunkún ni. Gan mọ̀ pé ní ìlú tó ń wà yí, wàhálà wà ń bẹ̀. Ìlú tí ò síná, ìlú tí ò sómi, ìlú tí ọ̀nà ò dáa. La fi wá wò pé ní kí ni tá a lè ṣe, ìgbésẹ̀ wo la fẹ́ gbé? Ìgbésẹ̀ tá a lè gbé, òun náà ni pé Ká ṣe ní tùbí nùbí. Tá bá ṣe ní tùbí nùbí, òun náà plan A wa, so that a lọ máa bá àwọn tí wọ́n dà wá pọ̀. Wọ́n sì ti là á lóye pé ọ̀nà tẹ́ ẹ lè gbà ní tẹ́ bá fẹ́ lọ, wọ́n ti fún wa lọ́nà náà. Ọ̀nà wo ni? Òun náà ní diplomatic means. Lọ́nà diplomatic means yìí, wọ́n wá ní kí ká lọ wá àwọn ògbónágbòǹgbò lọ́ọ̀yà kalẹ̀. Àwọn náà wọ́n máa bá wa draft ní tá à ń pè ní petition. Lẹ́yìn ìgbà tó ń ṣe yẹn, wọ́n tún wá fún wọn ní advice pé ǹjẹ́ àwọn èèyàn yín lé tí wọ́n ti mọ̀ dáadáa nípa ń tẹ̀ ń sọ yìí, só ti yé wọn, ṣe ti jẹ́ kí wọ́n mọ̀? Because ó dà gẹ́gẹ́ bí àwọn méjì ni tí tó ń jẹ́ ọmọ ìyá kan náà, tí kan nínú wọn tó wá ní problem. Nígbà tó ní problem, ìkejì náà mọ̀ sí. Ó wá wò pé tóní wọ́n ti fìyà jẹ ẹnìkejì ń kò wá sọ fún ẹnìkejì ẹ̀. Ó wá gba kóòtù lọ́n lọ́n ṣe case, ẹnìkejì ò sì mọ̀. But at the end of the day, lẹ́yìn nǹkan bí oṣù kan àbọ̀sì 2, ló wá sọ fún ẹnìkejì ẹ̀ pé wá á lọ sí kóòtù lóní kóòtù láti lọ ṣe kínni. Ìyànjẹ tó ń ṣe fún oníjọ́ kínní àná, òun náà mo fẹ́ kó jẹ́ ká lọ sí kóòtù. Wọn ní kóòtù bíi báwo? Kí ló fà á? Sẹ́ni kó máa bá.
Ah, ojú.
Lógìkì. Hello.
Hello sir, ń gbọ́ yín sir.
Ok, irú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn báyìí, ó yẹ ká fi tó àwọn èèyàn wa létí wípé ilé tó lọ, ilé tó lọ. Àwa nítò báwo la ṣe fẹ́ ṣe nígbà tí wọ́n ti fún wa ní instruction pé ní ẹ lọ create awareness. Awareness tó ń pè ní awareness náà nìyẹn, ká jẹ́ kí àwọn ilé kó ká fi tó wọn létí pé tọ̀ n tó ń ṣẹlẹ̀ níyì o, àwọn tó ń ti dí àjẹyìn òun náà ní location 9. Nàìjíríà ni ò jẹ́ ká ẹ rí ná, Nàìjíríà ni ò jẹ́ ká ẹ lómi, Nàìjíríà ni ò jẹ́ kí ọ̀nà ó dáa, Nàìjíríà ni ò jẹ́ kí kẹ́ ẹ ní ìgbésí ayé, kẹ́ ẹ gbé ìgbésí ayé ọ̀rùn, ìgbésí ayé ìrọ̀rùn. Nàìjíríà ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín kó ríṣẹ́. Nàìjíríà ni ò jẹ́ kí kẹ́ ẹ wà nínú ìdùnnú tó pé jojúmọ́ ọjọ́ ayé inú ìbànújẹ́ lẹ wà. Nídìí eléyìí, wọ́n wá ní kí ni tá a ṣe, òun náà ni wọ́n ń pè ní grassroots awareness. And that grassroots awareness, òun ni ká lọ inform àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá, ká sọ fún wọn pé tọ̀, ilé tó lọ o, ó tó gẹ́ o, a sì ní ṣe ní tètìjà, ẹ má jẹ́ kẹ́rù ó bà yín. Àwọn tó ń jẹ́ expert, wọ́n ti fún wọn, wọ́n ti là á lóye. Even àwọn tó jẹ́ pé àwọn òyìnbó tó ń so wá pọ̀, tó ń ti lọ bá wọn, wọ́n ti fún wọn láwọn guideline tá a lè gbà, tá a lè rìn tí ò ní tẹ̀lé nísìn. Ìyẹn náà làwa ń ṣe nísìn láti sọ pé ní ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn wa nílé, torí ká tó ìgbésẹ̀ tá a tiẹ̀ kọ́kọ́ gbé ni pé ní tàbí àwọn èèyàn káàkiri, ǹjẹ́ ẹ gbọ́ pé Yorùbá fẹ́ lọ? Wọ́n ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Majority wọn sọ pé àwọn ò gbọ́ nípa ẹ̀. Ó túmọ̀ sí pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa sẹ́yìn pé ní inú òkùnkùn ló wà. Ìlú tí ò síná, báwo ni wọ́n ti fẹ́ ra data tí ò sówó lọ́wọ́ àwọn èèyàn? Sẹ́ni tí ò róúnjẹ jẹ ní ò lọ ra data? Èèyàn mélòó lórí data lò? Nídìí eléyìí la wá wò pé ní ó yẹ ká bọ́ ta, ká máa lọ sí láti local government lọ sí ward, lọ sí street, ká gbé campaign débẹ̀, ká máa sọ fún wọn nílé lóko pé tọ̀, ilé tó lọ o, àsìkò tó, àsìkò ti tó fún òmìnira ilẹ̀ Yorùbá. A ò ṣẹrú mọ́, because àwọn kan ní kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn kan ló ń gun kẹ́tẹ́kẹ́tẹ́. Ta ni kẹ́tẹ́kẹ́tẹ́? Yorùbá ni kẹ́tẹ́kẹ́tẹ́ o. Ká sòótọ́ fúnra wa, Yorùbá ni kẹ́tẹ́kẹ́tẹ́. Ta ló ń gun kẹ́tẹ́kẹ́tẹ́? Òun ni àwọn adaran. Nígbà tó yẹ pé ní gbogbo ohun tó yẹ ká fi ṣe agbára, ọ̀dọ̀ wa ni wọ́n ti ń rí. Ń bọ̀ ló wá wà, ọ̀dọ̀ wọn ló wà. Àwọn wo ló ń ná? Àwọn ni wọ́n ń ná. Ṣéǹjì tó bá kù, òun ni wọ́n fún wọn àfọ́n fáwọn yòókù. La fi ń sọ fún àwọn èèyàn wa pé ní ilé tó lọ, ká sọ fún wọn, ká ta wọ́n jí wípé àìríṣẹ́, àìríjẹ, àìrímu, àìríná, àìrílò, location náà ló ń kọ́ sí o. Àwọn sì ló ń darí wọn tún òun, àwọn tó yẹ pé wọn ò ní plan tí ayé àwọn ọmọ tí wọn ò ní plan fún, a sì fi bú wọn. Ìdí kéèyàn bímọ 40, ẹ̀mí pé wàhálà dé, báwo ló ṣe fẹ́ plan fún wọn? Irú ẹni tí tó pé ní gbogbo brain rẹ̀ kó nǹkan máa produce ọmọ, kó máa produce ọmọ ní mass production lòun wà after. Òun ò ro ẹ̀yìn wọ́ ọ̀la o. Àwọn irú àwọn èèyàn ló wá ń sọ lórí wa. Àwa rí i pé ní gbogbo ohun tó yẹ kó jẹ́ nǹkan agbára, ọ̀dọ̀ wọn ni wọ́n lọ gbé lọ. Àwọn wo ló ń tẹ owó wa? Àwọn náà wọ́n ń tẹ owó wa fún wa. Àwọn wo ní ọrọ̀ ajé? Àwọn wo ló ń control rẹ̀? Ti custom náà, àwọn náà ni. Tẹ́ bá tún wo ọ̀rọ̀ immigration, wo ọ̀rọ̀ gbogbo yunifásitì ní Nàìjíríà, àwọn náà ni wọ́n ń control rẹ̀. Tẹ́ bá tún wo ọ̀nà gbogbo polytechnic ní Nàìjíríà, àwọn náà ni wọ́n ń control rẹ̀. Tẹ́ bá tún wo gbogbo ọ̀rọ̀ college of education ní Nàìjíríà, àwọn náà wọ́n ń control rẹ̀. Tí èsì ṣe pé bóyá à ń parọ́, gbogbo ń tẹ́lẹ̀ wò ní nínú National Bureau of Statistics, ẹ máa rí gbogbo àwọn tá à ń sọ yìí náà. Àwọn náà sì ni wọ́n ba ìlú yìí jẹ́.
Àwọn náà ni wọ́n sì ń control wa. Àwọn náà ni wọ́n ń dictate ẹni tí ó jẹ president, ẹni tí ò ní jẹ president. Àwọn ni wọ́n ń dictate ẹ̀. Tí èsì pà ń bà wọ́n jẹ́, bó ṣe rí nìyẹn. Àwọn ni wọ́n ń dictate pé lágbájá iná jẹ president o, ẹni tí ó jẹ president àwọn ni. Tó nídìí eléyìí lọ́wọ́ ń wò pé ní kí ló dé tá a fi ta àwọn èèyàn wa jí, kájẹ́ kó yé wọn pé tọ̀ ẹ̀yin ni, kájẹ́ kó yé wọn pé nítọ̀ location náà yìí ó tó gẹ́ o, ilé tó lọ.
Ilé ti
Tí ilé ò bá tó lọ, tá a bá bá lọ báyìí, 1,000 years, bí Nàìjíríà ti máa bá yí nìyẹn. 1,000 years, bọ́n bí ọmọ Yorùbá sì máa yí nínú wàhálà nìyẹn. Àmọ́ tá a bá dá dúró, a máa plan fún gbèsè ayé àwọn ọmọ wa, a máa ṣètò ẹ̀kọ́ tó yerenge, a máa ṣe ètò ìlọsíwájú economy wa, a máa build strong economy. Àwa bá a dé stage pé ní àwọn èèyàn wa ń suffer àti jẹ àti mú nísìnyí, ó wá di wàhálà. Gbogbo bọ́jẹ̀tì tí wọ́n láwọn ń ṣe, ẹ̀yẹ́ wo bọ́jẹ̀tì Nàìjíríà, ó jẹ́ ń tó ń ṣe láàánú pé ní bọ́jẹ̀tì Nàìjíríà gan a lè fi wé àwọn ìlú kéékèèké yẹn, irú àwọn Kuwait, irú àwọn Oman, irú àwọn Turkey, irú àwọn Singapore, àwọn ìlú kéékèèké tó yẹ kó dúró lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà lásìkò àwọn bàbá wa Awólọ́wọ̀ from 1952 to 1959. Gbogbo nǹkan tí Yorùbá ní nígbà yẹn, ní nǹkan ìdàgbàsókè, ní nǹkan tó mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Yorùbá, gbogbo ẹ̀ lá ní period yẹn. Gbogbo àwọn ìlú tá a kà í nísìnyí wọn ò ní gbogbo ẹ̀ ní period náà bẹ́ẹ̀. Nísìnyí àwa dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, àwa sọ pé à ń ṣe budget. Even ẹ wo budget tá à ń ṣe, wọ́n ń ṣe budget 13 trillion. Kí ló ń pè ní budget? Expected revenue ní kété tó tí guarantee wà lórí ẹ̀. Ẹ̀wọ̀n tẹ́ fi wọ́n mọ̀ pé ní location nine, ẹ̀yin ẹ̀ tó ta 13 trillion yẹn gan sẹ́yìn pé ní níta pè ní budget ní tá à ń ro kan pé bí a lè rí, kò sí guarantee. Wọ́n máa ń lọ ń yá owó ni láti fi kún kán fi lè rí budget yẹn ṣe, sọ́dà gbogbo àwọn project tó láwọn fi lè tó ń fẹ́ràn láwọn fẹ́ ṣe, wọ́n ti lè rí sí, wọ́n sì ń kówó yẹn jẹ ni. Ẹ̀yin wá gbé budget yẹn tá a pè ní 13 trillion, ẹ divide it by 200 million population Nigeria, èló ló máa fún wa? Ó máa fún wa ní ₦65,000. Population wa àti ní 200 million. Ẹ wá divide 13 trillion divided by 200 million, ká tẹ̀ pé ok, ẹ tẹ̀ ẹ̀já kí àwọ̀ yìí, ẹ̀já wo bílù yẹn gan ṣe ní àrísìkí tó, ẹ̀já wo bílù yẹn ṣe ní ọ̀rọ̀ tó, ẹ̀já ká wo báwọn bọ́mọ òlu ṣe ń gbádùn tó. Àtúmọ̀ nǹkan tẹ̀ wá fẹ́ ṣí àwọ̀ yìí pé ok o, ó ti ẹ̀ tẹ̀ fún wa ní gbogbo owó yìí, ẹ ṣí àrẹ̀ fún wa. Àwa ní 13 trillion divided by 200 million, ó máa fún wa ní ₦65,000. Tó bá fún wa ní ₦65,000, hello?
À ń gbọ́ yín, sà.
Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi báyìí?
À ń gbọ́ yín, àgbọ́yé.
Tó bá divide owó yẹn, tó bá fún wa ní ₦65,000, ẹ wá mú 65,000 yẹn, ẹ divide by 12, ipe ní èèlò ló máa fún wa, pé èèlò la fẹ́ ṣíà ní lọ́dún, ó máa fún wa ní ₦5,416. ₦5,416 ló máa fún wa. Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi báyìí?
À ń gbọ́ yín, sà.
Hello?
À ń gbọ́ yín, à ń gbádùn yín, sà.
Tó bá fún wa ní ₦5,416, ìyẹn nìyẹn ní lóṣù 12 nìyẹn o. Tó àwọn sọ pé ókè o, which mean pé ní oṣooṣù tí ọmọ ẹnìkan kan máa gbà lọ́mọ ní ọmọ Nàìjíríà, yóò gba ₦5,416 lóṣù. Àwa ní ókè o, ẹ jẹ́ ká divide owó yìí pé èló ló máa jẹ́ lóòjọ́. Láti divided by 30, ó máa fún wa ní ₦180.
Pàdé.
Tó bá fún wa ní ₦180 lóòjọ́ lọ́mọ Nàìjíríà, iye tẹ́nì kọ̀ọ̀kan ó rí, ẹ wá divide owó yẹn pé ní divided by three, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó jẹ́ èlò? Ó jẹ́ sixty sixty naira. Ẹ dákun torí tọ́lọ́n, kí lẹ fẹ́ fi ₦60 jẹ láàárọ̀? Kí lẹ fẹ́ fi ₦60 jẹ lọ́sàn-án? Kí lẹ fẹ́ fi ₦60 jẹ lálẹ́? Ibi tẹ́tì mọ̀ pé ní is a complete useless country nìyẹn. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi báyìí?
À ń gbọ́ yín, sà.
Ibi tẹ́tì mọ̀ pé ní is a complete useless country ni. ₦60 láàárọ̀, kí lẹ fẹ́ jẹ? Oúnjẹ wo lẹ fẹ́ jẹ? A sọ̀rọ̀ nípa ẹ̀ bọ̀rọ̀ síìkì o látara owó yìí o. Ó ń tàn wọ́n bọ̀rọ̀ lásẹ̀ǹtì o. Ó ń tàn wọ́n bọ̀rọ̀ sọ pé òun máa rán wọn lọ sí school o. Ó ń tàn wọ́n bọ̀rọ̀ sọ pé ní òun fẹ́ ra sọ sára o. Ó ń tàn wọ́n because ₦60 tá à ń sọ, oúnjẹ tí ó jẹ nìyẹn nìkan ló kù lásán là ń sọ̀rọ̀. Ṣé ₦60 tó yẹn jẹun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́? That is ₦180. Ibi tẹ́tì mọ̀ pé ní ìlú jákujáku nílùú yẹn nu. Ibi tẹ́tì mọ̀ pé ní kò lè sí ìlọsíwájú kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wọ́n yóò wá compare budget wọn sáwọn country míì. Ibẹ̀ láti rí country mi tó pé ní instead owó tá a sọ pé ní 180 ₦60 tá à ń sọ yìí, country mi tó bá gbé sórí ìṣirò, ẹ mọ̀ rí ìmí ìléwọ́ nǹkan bíi 3,000.
Láàárọ̀, 3,000 lọ́sàn-án, 3,000 lálẹ́.
3,000 lálẹ́.
Ẹ wo ìyàtọ̀. Ó ṣe pé ní kò sí ìlọsíwájú ní lórílẹ̀‐èdè Nàìjíríà, and we have the resources but untapped. Gbogbo resources ta ní, wọn ò tap ẹ̀. A sì rí àwọn ọba àlú tó ń lọ ń jí àwọn gold yẹn, tó ń wà lọ, tó ń kó lọ sí òkè òkun. A rí àwọn olówó míì náà táwọn náà lọ ń jí, tó ń kó lọ sókè òkun. Kí ló fà? Nígbà tó jẹ́ pé ní federal government ò yá sí ní tí federal government wà after ni pé ní owó tó bá ti rí ní port authority, owó tó bá gbà lọ́wọ́ àwọn custom, owó tó bá rí níbi epo, ẹni tí federal government focus lórí, àtàwọn owó tó ń rí ní tax, ó ti tán. Ní tí federal government focus lórí nìyẹn. Làwọn sọ yìí pé ní sẹ́bàsì máa bá a lọ ní 60 ọdún kò síná, 60 ọdún a ní ò síná. Ẹ máa gbọ́ àwọn ọmọ kéékèèké, wọ́n sọ pé up NEPA, up NEPA. Àwọn bàbá tó pé ní up NEPA, up NEPA ni wọ́n bí wọn, wọ́n gbọ́ tó ń sọ pé up NEPA. Bàbá náà ti darúgbó, àwọn ọmọ tó ń bí, àwọn náà ti sọ pé up NEPA, up NEPA. Àwọn ọmọ ọmọ wọn, àwọn náà ti sọ pé up NEPA, up NEPA. Irú ìlú wo leléyìí? Ṣé bá a ti fẹ́ máa bá a lọ ní? Ẹ wá ń gbẹ́ borehole sí city gangan nísìn. Borehole ni wọ́n ń gbẹ́ káàkiri ní city nítorí tọ́lọ́run tó ìjẹ́ pẹ̀lú borehole yẹn, oko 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 ló yẹ kó máa wà, oko oko ló yẹ kó máa gbọ́ borehole sí. Àwa bá a dé stage pé àwọn olóṣèlú nìkan, àwọn ni wọ́n ń gbádùn. Gbogbo owó bọ́jẹ̀tì wa pátá, gbogbo owó tí wọ́n ń rí, àwọn olóṣèlú nìkan wọ́n enjoy níbẹ̀. Nígbà tó olóṣèlú bá ń gba 29 million, senator tó ń gba ₦29 million lóṣù, ẹ dákun torí tọ́lọ́run, báwo ni mẹ̀kúnnù ṣe fẹ́ ní ìgbádùn? Ìlú tẹ́ sọ pé olówó tẹ́ ní òṣòwò, ẹ wo gbogbo bọ́jẹ̀tì ta kà nísìn. A ti ń sọ fún yín pé ní bọ́jẹ̀tì gan tán láwọn àwọn ń pass budget, àwọn ń pass budget, owó náà ni wọ́n ń gbà.
Kò tíì ká ọmọ
Wọ́n wá ń fúnra wọn ní constituency project. Ẹ máa gbọ́ 8 billion constituency project, ẹlòmíín gba 7 billion, ẹlòmíín gba 10 billion èyí à wọ́n ní kó lọ sí constituency project. Tẹ́ bá sọ lọ síbi area àbí tó bá ń gbé gan, ẹ wà ní project yẹn dà, à ní rí project kankan. Ṣé bá ti fẹ́ máa bá a lọ ní? Làwọn kan fi wá sọ pé ń tọ̀, ó tó gẹ́ o, ìyá yìí pọ̀ o. Ó yẹ kí ọmọ Yorùbá, ó yẹ ká dá dúró. Tá a bá dá dúró, àwa la ní resources. A máa control resources wa bó bá ṣe wù wá, a máa control economy wa, a máa control border wa, a máa make sure pé ọ̀rọ̀ insecurity ó dohun gbàgbé, a máa make sure pé ọ̀rọ̀ agriculture, a find solution sí. Ẹ wo aviation náà nísìn, aviation industry, àwọn náà wọ́n wà ní in charge ẹ̀. Ó débi pé ní airport gan tó wà nílùú wa gan, orúkọ adaran ló wà ń bẹ̀ níbi tó wọ́ọ̀sì dé. Ordinary kìíní train tó láwọn ń ṣe, wọn ò rí train yẹn ṣe dì sí látọdún mélòó tó láwọn ti ń ṣe. Ẹ wo wọn, train yẹn lẹ fẹ́ ṣe láti Kano, ẹ fẹ́ ṣe dé Katsina, àti Katsina ó ń lọ sí Maradi. Maradi tó ń lọ yẹn, ìlú ní another country ní o, Niger. A sì ń sọ fún àwọn èèyàn wa pé ní àwọn people yìí, wọ́n gbọ́dọ̀ yín lọ. Àwọn people yìí, wọ́n ní plan. Àwọn people yìí, wọ́n máa tí wọ́n ń ṣe. Àwọn people yìí ń plan. Àsìkò kan mẹ́ta tó ń sọ pé ní àwọn fẹ́ wọ́, àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ lọ wá ọ̀nà so that ship máa wá sí Niger State ní Baru igbe ní so that àwọn lọ́ọ̀kan tí wọ́n náà fi balẹ̀. Wọ́n wá lọ ń wá epo káàkiri lọ́nà kọ́nà. Wọ́n lọ sí Borno State, over ₦80 billion wọ́n lọ sunk síbẹ̀ látara pé wọ́n làwọn ń wá epo. Wọ́n lọ wọ́n bẹ́ẹ̀ náà ti náwó sí Bauchi, bẹ́ẹ̀ náà wọ́n ti náwó sí Gombe. Wọ́n ń wá epo káàkiri. Ibi tó rọ̀ sí ń lọ táwa ń sọ fún àwọn èèyàn wa ká tètè tají, epo gan ò ní ní value mọ́.
Ah, ẹ wo, ó lágbára o, bàbá wa. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa látẹ̀kan, gẹ́gẹ́ bí ẹ ṣe rí i, àwa nìkan kọ́ ni a wà ní ojú agbàgbé tá a wà ní orí ètò lónìí.
Because ọ̀pọ̀lọpọ̀ Hello?
Èmi àti bàbá wa Aliyu ni a jọ wà ní ojú agbàgbé lónìí, tá a jọ wà lórí ètò tí a ti ń sọ̀rọ̀ látẹ̀kan. Gbogbo wa la gbọ́ bí wọ́n ṣe ń yànnàná ẹ̀ fún wa, gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nígboro, ìdí pàtó tí a ṣe ní láti dúró, ká dá dúró kúrò ní orílẹ̀-èdè location confusion. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa plan A, plan B, plan C. Ká kọ́kọ́ mú ìbéèrè wa àkọ́kọ́ lórí ìyẹn wípé bàbá wa, torí pé a rí pé àwọn Fúlàní ń pa wá lọ́tún, wọ́n ń pa wá lọ́sì, wọ́n ń pa wá ní bàbá, wọ́n ń bá wa ní ìyá alájọṣepọ̀ tipátipá, wọ́n ń dú àwọn ọmọ kéékèèké. Ó ní fọ́nrán kan tí a máa nà sí ojú agbàgbé lálẹ́ yìí níbi tí wọ́n ti dú ọmọ kan tí wọ́n ṣá nípàkọ́, wọ́n pa nípa ẹlẹ́yà nígbà tí ó ń bọ̀ láti iléèwé.
Irú àwọn nǹkan báyìí tí ẹ dẹ̀ sọ wípé kí a lọ pẹ̀lú plan A, which is the diplomatic way, ṣe nígbàgbọ́ pé àwọn ará bíi máa fún wa ní wọ́n máa tú wálẹ̀ pé ká máa lọ with diplomatic way? Torí a rí àwọn Ìgbò, ẹ̀yà Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ti fọ gbogbo ilẹ̀ wọn mọ́, wọn ò jẹ́ kí Fúlàní kan kó dúró nílẹ̀ wọn. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, a sì ń fọwọ́ bà wọ́n téètéèté ni. Tá a bá mú wọn nínú igbó, a máa fà wọ́n fún àwọn agbófinró. Ẹ ṣe nígbàgbọ́ pé diplomatic way pé ó lè ṣe iṣẹ́ yìí sà?
Sẹ́rí n tó ṣẹlẹ̀ ni pé ní wọ́n ní à ń pé gbọ́n ni àìpé gọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó jẹ́ ògbóná gbòǹgbò nípa ọ̀rọ̀ ilẹ̀ àgbáyé, àwọn tó jẹ́ ògbóná gbòǹgbò tó ti ní experience dáadáa, àwọn ni wọ́n la ọ̀nà yìí kalẹ̀. Even tẹ́ bá tẹ̀ ń sọ pé ìjà lẹ fẹ́ jà, ǹjẹ́ ẹ ti múra jẹ́ náà kalẹ̀? Àwọn èèyàn yín, níbo ni wọ́n wà? Àwọn èèyàn yín ò sí nílé, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà nílẹ̀ Haúsá. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ máa pa àwọn èèyàn wọn nísìn, ṣé àwọn náà ò ní pa àwọn èèyàn yín ni? N tó yẹ ká gbájúmọ́ lọ́wọ́lọ́wọ́ nísìnyí ó ní pé ní ká fọwọ́ ara ká sowọ́ pọ̀, ká make sure pé ní a flush wọn out ní gbogbo àwọn forest wa, ká make sure pé a clear wọn. Ètò ká sì ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn tí àwọn Comrade Taiwo, tí àwọn bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, tí wọ́n pè wọ́n sí meeting kan àná nìbàdàn ni wọ́n ń sọ fún mi pé ní àwọn ètò kan bẹ tó ń pè àwọn sí. Mo ní kí nìyẹn? Wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ security ni. Mo ní à kí láàrí àwọn bàbá yìí náà ti fẹ́ gbégbèsè. Mo ní kí ni reason tẹ́ fi wá ṣe meeting? Wọ́n ní meeting tó ní káwọn ṣe ni pé ní káwọn kó gbogbo àwọn tí wọ́n fẹ́ tó ń sọ̀rọ̀ nípa pé ní àwọn fẹ́ tú ọmọ Yorùbá sílẹ̀, àwọn fẹ́ make sure pé àwọn dáàbò bo ọmọ Yorùbá ní gbogbo àwọn villages, gbogbo àwọn forest tí wọ́n ti ń dààmú àwọn ọmọ Yorùbá, ipe ni wọ́n fẹ́ dáàbò bò wọ́n, pé ní so kọ́ lọ organize àwọn ara wọn, àwọn tó fẹ́ help wa, àwọn tó wà ní in charge security ní orí fàásì ipe ní. So even lẹ́tà yẹn gan, wọ́n fi hàn mí ní àná, ní ọ̀sán àná, nígbà tí mo wà lọ́dọ̀ wọn. Wọ́n fi wọ́n ní kí n wo lẹ́tà náà ní monitor barika o, at least àti make a move nu. Lẹ́tà yẹn wọ́n máa wá kọ káàkiri fún gbogbo àwọn tó ń jìjàǹgbara pé ní wọ́n fẹ́ make sure pé ní ilẹ̀ Yorùbá wà secure. Wọ́n fẹ́ pè wọ́n sí meeting, àti oní OPC ní o, àti Sunday Igboho ní o, àtàwọn oní Gani Adams ní o, gbogbo àwọn pátápátá àti Mr. Arógundádé, gbogbo àwọn OPC ní ẹ̀rà, gbogbo ọ̀nà mélòó táwọn OPC pé sí, gbogbo wọn náà invite, wọ́n máa invite wọn sí meeting. Meeting tó fẹ́ ṣe òun náà ni Comrade Taiwo, Victor Taiwo ń pèsè, wọ́n ń prepare dání láti lè pe gbogbo wọn kó jòkó pé tọ̀, báwo la ti fẹ́ ṣe. Wọ́n máa develop structure, ọ̀nà tó máa gbà tó fi ṣe kinní yẹn. Wọ́n wá ń sọ fún mi pé ní àwọn bàbá, àwọn ọba wa Ọọ̀ni of Ifẹ̀, ipe ní àwọn ready láti finance ètò yìí nípa àwọn oní security ni mò ń sọ o. Tọ̀ n tó wà nílẹ̀ nìyẹn. So the most important thing òun náà ni pé ní àwọn forest wa, a need àti flush wọn out gẹ́gẹ́ báwọn ọmọ Ìgbò ṣe ṣe. A gbọ́dọ̀ flush wọn out dandan ní a gbọ́dọ̀ ṣe yẹn. A ò sọ pé bí a bá sọ pé ní tùbí nùbí ipe ní ká gbàgbé ń pa èyí tó ń ṣe fún wa nílé, rárá o. A sọ pé kán gbàgbé ń pa ẹ̀ o, ìyẹn ọ̀tọ̀. À ń sọ̀rọ̀ nípa pé ní bá a ṣe fẹ́ kó locational lè mò ń sọ, ó yàtọ̀ síra wọn. Tọ̀rọ̀ security, kọ́ lọ dí pẹ̀lú àwọn people yẹn, kọ́ flush wọn out, ìyẹn dandan nìyẹn. Ká sì make sure pé nípa agriculture, káà náà bẹ̀rẹ̀ sí máa gbìn nǹkan, ká má rely lórí tomato wọn mọ́, torí nǹkan kó wá fún wa náà ní tomato, àlùbọ́sà, ata àti ẹ̀wà. Ó tán, nǹkan kó wá fún wa nìyẹn. Ẹni tí wọ́n sọ pé wọ́n kó oúnjẹ wá, àwọn adaran wọn kọ́ ni wọ́n kó oúnjẹ wá fún wa o. Iṣu àti Benue ni wọ́n ti ń kó iṣu wá, àti Benue. Bẹ́ẹ̀ náà sì ní nílẹ̀ Yorùbá náà wọ́n ń gbin iṣu. Ọlá pé ní ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń fi ọ̀rọ̀ farming sílẹ̀. Bẹ́ẹ̀ nídìí eléyìí, ọ̀rọ̀ ti security àbúrò fi ṣeré. Dẹ̀ lórí ìbéèrè yín pé ní ǹjọ́ ṣeéṣe sáà lè rí ìgbà nítùbí nùbí àá, tí ẹ̀ ń bá fẹ́ ṣe nǹkan, kò sí ní tó bá tó burú ń bẹ. Nígbà tó jẹ́ pé àwọn tó ń jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọ́n ti là wá lọ́yẹ̀ pé ní ń tẹ́ ẹ̀kẹ́ ṣe ní Sudan tó lọ jagun, ẹ̀ mọ iye ọdún tí Sudan fi jagun ni, ẹ̀ mọ iye àwọn èèyàn tó tán tún tí wọ́n kú ní Sudan. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò ní Sudan, táwọn èèyàn kú gidi gan. Tòdì àìsàn ni pé ní wọ́n ti mọ̀ pé ní South Sudan ní epo, àwọn òyìnbó sì pàdí pọ̀ pẹ̀lú federal government, wọ́n wá ń gbọ́n epo go visa yẹn ṣe ń ṣẹlẹ̀, wọ́n wá ń gbọ́n epo wọn anyhow, wọ́n ń gbọ́n epo, àwọn èèyàn kú gidi. Hello?
Mo ní bọ́n ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn lọ́dọ̀ tiwa.
So wọ́n wá ń gbọ́n epo, wọ́n ń gbọ́n epo, àwọn òyìnbó yẹn wọ́n ń gbọ́n epo, wọ́n ń pack epo lóríṣiríṣi. Nígbà tó wá tiri pé ní táwọn country yẹn ti para wọn, ẹ mọyì àwọn millions àwọn èèyàn tó ti kú, tó kú ní Sudan. Later, kí ni wọ́n padà wá ṣe? N tà ń sọ yìí ni wọ́n padà wá ṣe n tà ń pè ní referendum. Referendum táwa ń target, òun náà wọ́n padà wá ṣe later nígbẹ̀yìn.
Làwọn wá ń sọ yí pé ní dábàá tẹ̀ fẹ́ jagun, ẹ jẹ́ ká kọ́kọ́ try plan A ná. Asá ti rí àwọn country tí wọ́n ṣe irú ẹ̀ la sọ pé ní Czechoslovakia ṣe ẹlẹ́kùn, ẹ lọ Google, ẹ lọ check wò, wọn ò tàjẹ̀ sílẹ̀, wọn ò tàjẹ̀ sílẹ̀ rárá. Àwọn USSR náà ṣe, 15 country ló pull out, wọn ò ta ẹ̀jẹ̀ sílẹ̀. Kò sí nǹkan kan tó bá dìbí pé ní ká ṣe nǹkan tùbí nùbí la fi sọ pé ní plan A, tẹ́ bá ṣe plan A tí ò bá work, lẹ́ lè ṣe plan B. But ẹ get point kan tó clear nísìn so that àwọn èèyàn onímọ̀ sọ nǹkan míì. A sọ pé nítorí pé a sọ pé ní tùbí nùbí, àwa ní ká fold arms wa kọ́ máa pa á mọ́nú oko, ìyẹn ká là ń sọ o. Ọ̀rọ̀ pé ní ti dídádúró là ń sọ, àmọ́ tọ̀rọ̀ ń pa ti tó kó a ní ká ó yẹ ká cooperate láàrin ara wa kọ́ lọ kọ́ lọ kọ́ flush wọn out.
Hello bàbá wa, nǹkan tí mo fẹ́ kí ẹ bá wa clear fáwọn èèyàn wa ni pé tọ́ èmi ò sọ yí pé torí ní tùbí ìnùbí o, ká wá ya ọwọ́ wa sílẹ̀, ká fòdọwọ́ wa, ká máa sọ pé Jésù gbà mí, Aláwù gbà mí. Ìyẹn kọ́ la fẹ́. Káwa náà gbìyànjú láti defend ara wa. Ẹ ṣé gan bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín fún àwọn àlàyé yín tí ẹ ti ń ṣe látẹ̀kan. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, àwa àti bàbá wa Aliyu ni a ti wà lórí ètò láti ẹ̀kan tí wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ̀rí bí wọ́n ṣe ń sọ. Ah, bàbá yìí ó dáa, bóyá a máa fún yín lóyè kan lénìí tẹ́ ẹ̀ bá ní kọ́sà wípé a máa pè yín ní bàbá ẹnu dùn juyọ̀, àbí ká pè yín bàbá. Ẹ wò ó, ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń sọ àbí
Tọ kò sí ìpín fún àtàkọ̀.
Sà, kí lẹ sọ sà?
Mo ní kò sí ń tẹ́ fún atáwò nígbà kò sóye tátálẹ́ àníkòyè.
Mo lérò pé ẹ fẹ́ kọ́ ni mo bá sọ pé ẹ fún wa lóyè níje ló o aláfẹ́ kọ́ ẹni ńlá kò sáyè ká gbọ́dọ̀ kọ́.
Ah, ẹ deserve ẹ because àwọn information tẹ́ ẹ̀ ń gbẹ́, ẹ mọ̀ pé ní ẹ̀ ń disseminate information, ẹ̀ ń ta àwọn èèyàn wájí Pẹ̀lú gbogbo àwọn program tẹ́ ń ṣe ẹ̀yin pẹ̀lú bàbá wa àròpọ̀rẹ́ àti brother wa ọmọborí owó.
Ẹ wò ó. Ọmọ borí owó.
Gbogbo yín náà lẹ́ ń gbìyànjú.
Ẹ ṣé gan bàbá wa.
Àwọn program tẹ́ ń ṣe, ẹ̀ ń jẹ́ kí àwọn èèyàn wa, ẹ mọ̀ pé ní ó dàbí ẹni tó wà nínú òkùnkùn tó wá gbé sínú ìmọ́lẹ̀. Kò yí ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ní Haúsá ló ní tòmátò, Haúsá ló lata, Haúsá ló ní kíní. Ṣé owó tòmátò náà fi ń san salary fáwọn òṣìṣẹ́ ni ní state àti federal government àti local government?
Àbí?
Sọ́wọ́ tòmátò náà fi ń sanwó ni? À ń sọ fún yín pé ní mineral resources, ọ̀dọ̀ wa ni wọ́n ti ń rí, but àwọn wo ló ń jẹ àǹfààní ẹ̀? Àwọn adaran ló ń jẹ àǹfààní ẹ̀. Ọ̀dọ̀ wọn ni gbogbo owó yẹn ń lọ. Nídìí èyí, kí n tuntun repeat, a ò sọ yí pé ní ká fold arms wa pé ká máa wò nípa ọ̀rọ̀ security rà. N táwa ń sọ ni pé ní ká unite papọ̀ nípa security, ká flush wọn out nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ká flush wọn out, ká mọ̀ fún wọn ní traces ńlá.
Ẹ ṣé gan bàbá wa.
Fi sọ pé ní kí àwọn èèyàn wa náà kan cooperate, most especially àwọn tó wà ní diaspora, lórí ọ̀rọ̀ agriculture yẹn. Ẹ jẹ́ ká focus lórí ẹ̀. Tó bá ti focus lórí ẹ̀, tá build security wa dáadáa, tá focus lórí ẹ̀, ká máa dáko. Bí wọ́n ṣe ń disturb àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn state nìyẹn. Wọ́n even láàrin ìlú àwọn Haúsá yẹn gan, wọ́n ń disturb wọn, wọn ò jẹ́ kó rókò dá lọ títí mọ́, tó ń ba nǹkan oko wọn jẹ́, torí pé àwọn adaran wọn yàtọ̀ sí Haúsá o. Àwọn adaran wọn yàtọ̀ sí Haúsá. Àwọn adaran ló capture wọn, ló gbàjọba lọ́wọ́ wọn, ló gba gọ́ọ̀mẹ̀ntì lọ́dọ̀ wọn. So lásìkò 1804 tí Usman Dan Fodio ti conquer wọn, àtàsìkò àtìgbà yẹn ni ò ti sí agbára lọ́wọ́ àwọn Haúsá mọ́, débi pé gbogbo ipò pátápátá, àwọn Fúlàní ló wà ń bẹ̀. Tẹ́ bá wò ó pé ní tẹ́ bá fẹ́ lápèjúwe, ẹ rí i pé ní governor Kano, Fúlàní ni. Governor Jigawa, Fúlàní ni. Governor Katsina, Fúlàní ni. Governor Sokoto, Fúlàní ni. Governor Zamfara, Fúlàní ni. Governor Gombe, Fúlàní ni. Governor Adamawa, Fúlàní ni. Ẹ wo gbogbo state tanka lọ, Fúlàní ni gbogbo wọn. Wọ́n ń kọ́, Fúlàní ni gbogbo wọn. Yòòyè ni wọ́n sọ pé Akimi, bíi ká sọ pé Balógun, Dagachi, Mehungua, irú àwọn baálẹ̀, gbogbo àwọn yẹn pátá, Fúlàní ni gbogbo wọn. Àwọn adaran yìí ti gbàgbára lọ́wọ́ wọn, àwọn náà wọ́n ń control wo ẹ wọn, so àwọn gan ò lẹ́nu ń bẹ̀. Níbi níjó ní ni wọ́n ń sọ ní BBC ní Zamfara State, àwọn adaran yìí wọ́n pa Haúsá 33, wọ́n wá kó àwọn 37, wọ́n wọ́ wọn lọ ní igbó, wọ́n wá ń demand fún ransom pé kó sanwó fáwọn. The same thing náà ni wọ́n ń destroy àwọn oko ní Benue State. Tẹ́ bá lọ sí Benue State nísìn, ẹ mọ iye àwọn tó sọ̀fẹ̀mí ní Benue State ni. Ẹ mọ adúrú àwọn tó ń pa ní Benue, adúrú àwọn tó ń pa ní Nasarawa State, adúrú àwọn tó ń pa ní Jos tó ń pè ní Plateau State. The same thing náà ló ń ṣẹlẹ̀ ní Southern Kaduna, tó ń pa àwọn èèyàn, táwọn adaran yìí ń pa àwọn èèyàn káàkiri. Làwọn fi ń sọ yìí pé ní ilé tó lọ o, ilé tó lọ, ilé tó lọ. Àwọn people yìí, ẹranko ni wọ́n. Ẹranko làwọn eléyìí, òun ò ṣe bá ṣe. Ìbáṣe wa pẹ̀lú wọn kò sí oore ń bẹ̀. Tó lòun wá sẹ́, irú ọmọ wo nìyẹn? 60 ọdún kò sí ná, 60 ọdún kò sómi, 60 ọdún ọ̀nà ò dá, 60 ọdún ẹ̀ tí ẹ̀ lè sọ pé, "Ah, ókè o, jẹ́ kí n rán ọmọ lọ léèwé o." Àìmọye ọ̀pọ̀lọpọ̀ òbí tó ti rán ọmọ lọ léèwé, tápẹ́ ní gbogbo ìwé tó máa lọ kà náà, pàbó náà ló padà já sí. Ọ̀kadà ní gùn káàkiri. Ìmí ò sì rọ́kadà gùn, kí ló ń ṣe? Ó ń jalè. Ìmí ti ẹ̀ yahoo yahoo ló ń ṣe. Kí ló fà á? Nígbà tí ò bá ṣiṣẹ́. Ìmí sì ń bẹ, ó ti travel out. Ìgbà tó travel out, ó lọ kú sí Mediterranean Sea, ibẹ̀ ló kú sí. Kí ló fà á? Nígbà tí ìlú ò bá da, ìlú tí ò ní plan, kò sí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìn, mò ń làágùn ni, kò síná, kò síná. Irú ìlú wo nìyẹn? Àwọn sọ pé ká máa bá a lọ bẹ́ẹ̀, ká máa bá a lọ bẹ́ẹ̀. Ẹ má dá wọn lọ́wọ́. Àwọn agent, àwọn adaran tó wà nínú gọ́ọ̀mẹ̀ntì tó ń jẹ́ àwọn ọmọ ìyá wa, ẹ jẹ́ ká ṣọ́ra pẹ̀lú wọn o. Àwọn gangan ni ogun àkọ́kọ́ tó ń jà wá.
Ẹ ṣeun púpọ̀, bàbá.
Àwọn lógun àkọ́kọ́ tó ń jà wá tó yẹ ká kọjú mọ́. Àwọn ni number one bẹ̀tẹ̀ àwáyà sí wọn. Àwọn ni number one o. Nígbà tó pé àwọn ọmọ ìyá wa, àwọn náà ni wọ́n ń support wọn. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ní Ìbàràpá, ní Ìgàngàn. Ẹ wo ohun tí gómìnà wọn ń ṣe. Gómìnà Ọ̀yọ́ State, ó sì tó ń support àwọn adaran. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Tó sì jẹ́ pé ní nílò àwọn adaran, ẹ lè ṣerú nǹkan báwọn ní lọ́dọ̀ wọn. Ìmọ̀ lẹ́yìn ti gbọ́ orí pọ́ ọmọ Yorùbá tó wà ní Kano, àbí tó wà ní Jigawa, àbí tó wà ní Sokoto, àbí tó wà ní Zamfara, àbí tó wà ní Gombe, àbí tó wà ní Adamawa, àbí tó wà ní Kebbi, ẹ gbọ́ pọ́mọ Yorùbá kan ó lọ ń pa wọ́n bẹ̀? Ǹjẹ́ ẹ gbọ́ orí nínú ìtàn Láti 1914?
Aláì.
Ǹjẹ́ ẹ gbọ́ orí pọ́mọ Yorùbá kan lọ́ọ́ lọ́pọ̀ ẹnìkan bẹ̀?
Kò jọ.
Kò ṣẹlẹ̀ rí. Àwọn adaran yìí, wọ́n ń pa àwọn èèyàn wa mọ́nú oko. Mo rí fọ́tò ọmọ kan tí brọ́dà wa ọmọbìnrin o tó jù sí mi, ọmọléèwé ni. Tẹ́bá bọ́n ṣe sá ọrùn rẹ̀ nítorí tọ́lọ́run. Irú ìgbésí ayé wò lélẹ́yìí làwọn fi ń sọ yìí pé ní YNN, Yorùbá Nation Now, ń tá a máa gbé, tá a máa ṣe lọ́lákọ̀ọ́kọ́ ni pé ní ká ta àwọn èèyàn wá jí. Àwọn tó ń wà ní charge security kọ́ máa ṣètò security lọ. Tó bá ṣètò security láti flush wọn out níbẹ̀ yẹn, àwọn tá a fẹ́ ṣe diplomatic means, ká máa ṣe lọ. Oní security kọ́ máa ṣe security rẹ̀ lọ. Kí ni táwọn ó ṣe ni pé ká ta àwọn èèyàn wá jí, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n sì ń gbàgbọ́ pé ní Nàìjíríà yóò dáa. Àmọ́ tá a bá lè convince wọn, káàjọ yé wọn pé ní ẹ wo, 60 ọdún ẹ lè ríṣẹ́, ẹ lè ríṣẹ́, because kí ló fà tẹ̀ fẹ́ lè ríṣẹ́? Ah, ilé iṣẹ́ mélòó ló wà? Ìlú kan bẹ, over 400 companies ló parun bẹ́ẹ̀. 400 companies ní Kano State, 400 companies ló parun tí ò exist mọ́. Gbogbo àwọn ilé iṣẹ́ tó wà lọ́yọ̀ọ́ ń bọ̀ ló wà, gbogbo ẹ ti parun. Ilé iṣẹ́ tó wà lọ́sùn, ilé iṣẹ́ yẹn ti ẹ̀dá, kò sí ilé iṣẹ́ kankan lọ́sùn State. Èkìtì lẹ́fẹ̀ẹ́ sọ ni, kò sí ilé iṣẹ́ kankan lẹ́kìtì State. The same thing, kò sí ilé iṣẹ́ kankan ní Ondo State, kò sí ilé iṣẹ́ kankan. Wọ́n ti ń produce graduate, ẹ máa gbọ́ 18,000 ní university, 22,000 ní university polytechnic, ẹ máa gbọ́ 18,000, 19,000 lọ́dọọdún ní university kọ̀ọ̀kan. Níbo ni wọ́n ń lọ? Kò síṣẹ́, kò síṣẹ́. Ṣé ìjọba tí ò lè san minimum wage 30,000 òní ó gbà yín ṣiṣẹ́? Common 30,000 ìjọba làwọn ò lè san, ṣùgbọ́n wọ́n lè san 29 million fún àwọn senator. Wọ́n lè fún àwọn senator ní billion billion. Làwọn fi ń sọ yìí pé ní àwọn agent adaran, àwọn gangan ni ẹni àkọ́kọ́ tó yẹ ká dì pẹ̀lú wọn. Àwọn agent adaran, àwọn òwò agent adaran? Àwọn lolóṣèlú, àwọn ni governor, àwọn ni senator, àwọn ni members of the House of Representatives, àwọn ni state members of the State House of Assembly, àwọn náà ni local government chairman. Àwọn gangan ni ẹni àkọ́kọ́ tó yẹ ká dì pẹ̀lú wọn. Ọ̀nà wọn la fẹ́ fi dì pẹ̀lú wọn? Ká sọ pé ní ilé tó lọ àṣemọ́. Tábà lè dì pẹ̀lú àwọn èèyàn, tábà lè dì pẹ̀lú àwọn tá a wí, ọ̀nà ti la. Ìyẹn gangan ni tó yẹ ká kọ́kọ́ ṣe. Tábà fi lè flush àti àwọn adaran yìí kó nílùú wa, kí ni tó kù? Àwọn ọmọ ìyá wa, ẹ jẹ́ ká bá wọn náà jà. Àwọn gangan ni ogun àkọ́kọ́ tó yẹ ká jà, because ẹ fẹ́ gbéra láti ilẹ̀ Yorùbá ni, ṣe fẹ́ lọ sí Sokoto ni, àbẹ́ fẹ́ lọ sí ìlú tí ń jẹ́ Zamfara, àbẹ́ fẹ́ lọ sí Kebbi ni, àbẹ́ ti fẹ́ lọ, ẹ fẹ́ lọ sọ́dọ̀ Buhari nílùú ẹ, ẹ fẹ́ lọ sí Katsina State ni? Àwọn ọmọ ìyá yín náà lẹ́kọ̀ọ́kọ́ bá jà. Àwọn ọmọ ìyá yín tó kó yín sóko ẹrú, tó ní ilé ò tó lọ, àwọn táwọn kọ́ bá jà nìyẹn. Àwọn ọmọ ìyá yín tó sọ pé kẹ má wọrí yìí, pé ní jẹun sókè, jẹun sókè ló kàn. Ká ní jẹ́ jẹun sókè, jẹun sókè, tó pé nínú ọgbà rẹ̀, ọkọ̀ tó kó síbẹ̀ ó lé ní 80 tó ń ta mọ́tò ni. Gbogbo tax tó ń gbà ní Lagos State, àwọn alphabeta ló ń gbà. 15% yẹn, àpò ẹ̀ ló ń lọ. 15%, ẹ̀ mọ iye tó ń tó rí. Ó ń túmọ̀ sí pé ní tó bá gba 100 billion, ₦15 billion òun ló ní. Tó bá gba 200 billion, 30 billion òun ló ní náà.
Sọ yẹ kó máa lọ báwọn ni? Tó bá gba 600 billion, èrò lọ́wọ́ tó máa bọ́ sápò rẹ̀, ₦60 billion. Ah, sọ yẹ kó máa lọ bẹ́ẹ̀? Tó bá gba 1 trillion, tó bá gba 1 trillion tax fún gọ́ọ̀mẹ̀ntì Lagos State, 1 trillion tax, ó máa gba ₦150 billion. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ó yẹ kí nùbí láì síjà. Òun la fi sọ pé ní grassroots awareness campaign táwọn fẹ́ ṣe, a máa make sure pé ní gbogbo ilẹ̀ káàárọ̀ ojíire, nílé sílé, a máa ta wọ́n jí, a máa há wọn flyers láti lè jẹ́ kí àwọn èèyàn wọn mọ̀ pé oko ẹrú ni wọ́n wà. Òbí mélòó lọ́mọ rẹ̀ ríṣẹ́? Kì í ṣe pé à ń parọ́, ọ̀rọ̀ tó clear ni. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò ríṣẹ́, ní ọmọ wọn ò ríṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni tẹ́pẹ́ ní ó ti darúgbó ọ̀sán gangan. Òbí mi gan, éèjì ẹ̀ gan ojú nǹkan bíi 45 lọ, ó ti gbó, ó ti darúgbó, tó ti lálàsẹ̀, body rẹ̀ ti bàjẹ́. Mo sì ń gbà tá à ń ṣe grassroots awareness campaign nínú ọjà Kẹ́tù, mo rí ìyá kan, ìyá 71 years, ó sì ń gbàrú. Mo wá interview yẹn pé ní, "Ìyá, kí ló dé? Kí ló ń ṣe yín?"
Ìyá tí
Ẹ ìyá tó yóò dá fún ìyá tẹ bá sọ̀rọ̀.
Lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ìyá yẹn wá ń sọ yí pé ní àwọn ní graduate kò síṣẹ́ ni, ipe kò síṣẹ́, ipe gbogbo nǹkan tí wọ́n kàn manage náà ni làwọn náà wá tó kàn ọmọ lọ gbàrú. Ẹ̀dá kò tó lọ sẹ́lù nìyẹn. Ó sì dá mi lójú pé àwọn bàbá wa Marcus Ìjìnlẹ̀ ìlú tẹ wà ń bẹ̀ yẹn, Yorùbá lè aláwọ̀ 71 years kó máa gbàrú káàkiri.
Ọmọ 55 years òṣìṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa níbí.
Ọmọ 55 years lọ́dọ̀ wa, ó ti retire. Ọmọ 60 years kò ń sanwó mọ́tò. Anywhere tó bá ń lọ, kò sanwó mọ́tò mọ́. Wọn gbà wọn bí wọn da àárù kẹgbẹ́ lọ́dún.
Wọ́n wá bá a dé sẹ́yìn pé ní tọ́ ẹ wàá rí àwọn Yorùbá wa, wọ́n wá ń da láàrú. Tẹ́ bá wá lọ sẹ́kọ̀ọ́, ibi lẹ́tì wá tẹ̀ ti rí àṣírí Yorùbá dáadáa. Ẹ wàá rí àwọn ọmọ Ìgbò, wọ́n ti gba gbogbo ṣọ́ọ̀bù mọ́ yín lọ́wọ́ nílùú bàbá yín. Ẹ̀yin wá jòkó, ẹ wá jòkó lẹ́gbẹ̀ẹ́ títí, ẹ wá lẹ̀ ń tajà, ẹ̀ ń ta gálà, ẹ̀ ń ta gálà, ẹ̀ ń ta mineral, ẹ̀ ń ta kí ni wọ́n ń pè, ẹ̀ ń ta kí ló kọ èyí tó ń mu tí ń da orí wọn rú ìtí ń jẹ bí sẹ́pẹ̀ náà, kí ni kan wọ́n ń pè. Wọ́n wá ní tó àwọn ìyá wa ń ṣe káàkiri lẹ́gbẹ̀ẹ́ títí nítorí tọ́lọ̀ nílùú bàbá yín. Àwọn àlejò, àwọn tó ń rìn wá, wọ́n wá gba gbogbo ṣọ́ọ̀bù mọ́ yín lọ́wọ́. So ẹ kó máa rí bẹ́ẹ̀? Wọ́n tún wá sọ fún yín pé ní no, wọ́n ní is no man's land, Lagos is no man's land. So ẹ kó rí bẹ́ẹ̀? Tẹ́ bá lọ sí wọ́ọ̀fù nísìn ní Port Authority, àwọn wo ló wà ń bẹ̀? Gbogbo bẹ́ẹ̀ làwọn adára ti occupy. Tẹ́ bá lọ sí àwọn Sẹ̀mẹ̀ border ní ọ̀nà Badagry yẹn, gbogbo àwọn tẹ́mọ̀ náà, àwọn custom officer tẹ́mọ̀ pàdé lọ́nà, àwọn adára náà, àwọn adára ní. Ẹ wà ní wọn wà yọkùn, ikùn ti ga. Kí ló fà á? Torí pé owó tó ń rí. Tẹ́ bá wà lọ sáwọn border ti tiwọn ní Jibia, Maigatari, àwọn border náà tẹ́ fi cross sí Nìjẹ́rìí o, ẹ lè rí ọmọ Yorùbá kankan bẹ̀. Kí ló fẹ́ wá lọ? Wọ́n máa lé dànù ni.
Ẹ ṣeun púpọ̀ bàbá.
Àwa ń sọ àwọn kan sọ yìí pé ní ẹ ká máa bá lọ, ká máa bá lọ, pé àwa ló kàn. Kí ló kàn yín?
Ẹ ṣeun bàbá.
Wọ́n làwa ló kàn yín pé ní presidency olókàn yín.
Hello, sir. Hello sir.
Yeah.
Ẹ sáré bá wa ṣe, ẹ sáré bá wa ṣe gàyà ná.
Mo ń bọ̀rọ̀ yín sir.
Ẹ lára àwọn nǹkan tí à ń sọ, mo sáré fi picture méjì kan sí ojú agbágbé káwọn èèyàn lè mọ situation ìlú wa tí a wà yìí. Ṣé ẹ ti rí picture méjì tó wà lójú agbágbé yìí? Football club méjì ni o, ìkan ní Europe, ìkan ní Nàìjíríà. Ṣé ẹ rí báwọn obìnrin bọ́n ṣe wà lórí mọ́tò tí wọ́n ń gán mọ́tò? Abia Angels Football Club. Ṣe rí kejì? Ikú àtòorùn lélẹ́yìí, ẹ̀ lè fi wọ́n wéra wọn. Ṣe rí àwọn orílẹ̀-èdè méjèèjì yìí? Tá a bá ní ká wo àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tí ó wà ní orílẹ̀-èdè méjèèjì, tí eléyìí tó wà nísàlẹ̀ ti Nàìjíríà yìí, wàláì, orílẹ̀-èdè tó wà lókè kò ní 10% resources ta ní. Ṣé ẹ ti wá rí Tòkunbọ̀ lélẹ́yìí o? Àlòkù àwọn òyìnbó tó wà ní orílẹ̀-èdè tó wà lókè yẹn, òun lélẹ́yìí tí wọ́n rà tó ń tà fáwọn èèyàn wa. Ṣẹ̀rẹ́ àwọn obìnrin lórí mọ́tò, bí wọ́n ṣe gán mọ́tò tán, tí wọ́n bá ṣubú sìn kọ́lọ́ má yẹ kán fọrùn ṣẹ́ àbí kán gba abẹ̀ kán di èrò ọ̀run alákejì, wọ́n kú for nothing nìyẹn, kò sí nǹkan kan fún ilé ayé tiwọn. Ṣé ẹ ti wá rí i? Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa sọ lẹ́ẹ̀kan, màá tún wá fi ìkan sí ojú agbágbé kẹ́ ẹ lè rí ìyẹn tí ọmọ àwọn ọmọ kékeré tí wọ́n ṣápa, tí wọ́n ṣápa, tí wọ́n ṣápa. Màá fi síbẹ̀ kẹ́yìn lè rí. Orílẹ̀-èdè Nàìjíríà ni ẹ o. Nǹkan tí àwọn èèyàn wá rí tí wọ́n fi sọ wípé orílẹ̀-èdè yìí àfẹ́mọ́. Ẹ̀yin tí ẹ bá sì ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, wàláhì, ẹ̀ ń tanra yín jẹ ní o, ẹ̀ ń tanra yín jẹ. Ẹ jẹ́ kí a jọ pawọ́pọ̀ lásìkò yìí. A gbọ́dọ̀ jọ pawọ́pọ̀ ní. Iṣẹ́ ẹ ti rí? Mo nígbàgbọ́ pé ẹ rí. Ẹ wò ó, ọmọ kékeré tó ń bọ̀ láti iléèwé, ṣe rí nǹkan tó ń ṣe fún? Ṣe rí nǹkan tó ń ṣe fún?
Mo mọ̀ pé Facebook lè ti torí eléyìí ká tó ṣòṣà wọ́n ń ṣoṣá. Ṣé ẹ ti rí bí wọ́n ṣe ṣá ọmọ yẹn pa kó tó di pé a ṣe nǹkan báyìí? Ẹ̀rí wọ́n gé orí yẹn bọ́ ni at the end of the day. Ìgbà tí wọ́n sì kọ́kọ́ ṣá lélẹ̀, ẹ̀rí wọ́n ṣe ṣá lẹ́yìn, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n gé orí yẹn já bọ́lẹ̀ ni. Mo mọ̀ pé Facebook lè ti torí ẹ̀ kan block wa, ṣùgbọ́n I mind. Orílẹ̀-èdè yìí, a gbọ́dọ̀ dìde kí a jọ mú orílẹ̀-èdè náà ká dojú ẹ̀ bolẹ̀, torí àwọn tí wọ́n ń darí wa, àwọn tí wọn ò ní èrò, tí wọn ò níran ọjọ́ iwájú ni. Ẹ ká wá padà lọ sí ọ̀dọ̀ bàbá wa. A máa fi àwọn pictures méjèèjì yẹn síbẹ̀ yẹn, a máa fi sílẹ̀, ẹ máa wò, ẹ compare méjèèjì papọ̀. Ẹ mo nígbàgbọ́ pé gbogbo yín la mọ̀, gbogbo wa la mọ̀ football club yìí ní Germany, àbí ẹ ti rí? Gbogbo wa la mọ̀ football club yìí ní Germany. Ẹ jẹ́ tí ẹ gbìyànjú kí n show yín ní ti Arsenal. Gbogbo wa la rí crisis ti Arsenal tó ń là kọjá lọ́wọ́ yìí. Síbẹ̀síbẹ̀ náà, ẹ wo, ẹ jẹ́ kí n show yín ní mọ́tò tí wọ́n lò lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ n show ẹ, ẹ jẹ́ n show yín kẹ́yìn rí. Ṣé ẹ ti rí? Arsenal ni ọ. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé Ọlọ́run ò ní jẹ́ ń jọ́mọ Arsenal, èmi ò ní support Arsenal láyé mi. Ṣé ẹ ti rí? Ká má wàá sọ ti Man U, one of the richest clubs in the world. Real Madrid wà ń bẹ̀ o. Eléyìí ò kì í ṣe mọ́tò kan tán ní o, ṣùgbọ́n ṣe rí ti Abia Warrior yìí, mọ́tò ẹyọ kan tó ní láyé wọn nìyẹn, because ó bá ń ṣe mọ́tò kan, wọ́n á gbìyànjú láti kó àwọn ọmọ yìí, àwọn ladies, wọ́n á kó wọn sí mọ́tò kejì. Báwo lẹ ṣe fẹ́ kẹ́rù àwọn eléyìí kan perform? Báwo lẹ ṣe fẹ́ kó perform? Bóyá látàárọ̀, bóyá pò ẹ̀kan ni wọ́n jẹ. Ṣùgbọ́n ṣe ẹ ti rí, ṣe rí another club? Ẹ o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Ẹ ìbéèrè tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, bàbá wa, ẹ ni wípé a máa ṣí ojú òpó lẹ́yìn tẹ́ ẹ ti ń pè wá. Ẹ máa béèrè ìbéèrè lọ́wọ́ bàbá, ẹ máa béèrè ìbéèrè. Ẹ ṣé gan. Ẹ ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín ni, bàbá, wípé grassroots awareness yìí, kí ni àwọn nǹkan tí ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá gbàgbé, kí n tó béèrè ìbéèrè, àwọn tí a raise owó fún ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn wípé wọ́n ń ṣiṣẹ́ grassroots awareness, àwọn kan ti béèrè fún flyers. Bẹ́ẹ̀ ni, àwọn ni bàbá tí a gbé wá sí orí ètò lónìí. Bàbá, ẹ má bínú, a máa padà sẹ́yìn díẹ̀. Ẹ kọ́kọ́ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn yín ná wípé wọ́n náwó sí wa, nítorí owó kan ṣì wà náà tá a sì máa send sí yín lálẹ́ yìí, ₦25,000, a máa send ẹ̀ sí yín. Ṣùgbọ́n ẹ sáré bá wa dúpẹ́ kí n sọ fún, kí n lọ pe àwọn tí owó náà wà lọ́wọ́ wọn pé kán bá wa send owó yẹn fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Ẹ kọ́kọ́ bá wa kí wọn ná. Mo gbàgbé ohun tó yẹ ká kọ́kọ́ ṣe leléyìí tẹ́lẹ̀.
Ok, gbogbo ẹ̀yin tí ẹ náwó lórí ọ̀rọ̀ grassroots awareness campaign, owó tẹ ẹ ná, kò sí ní ta lè sọ fún yín. Ọlọ́run ló máa san yín lẹ́san olóore. Ọlọ́run máa san yín lẹ́san olóore. Ẹ wò ó, àlékún owó, àlékún ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run máa ṣe fún yín. Ibi tẹ́ ti mú owó yẹn kò ní tán bẹ́ẹ̀ o. Ibi tẹ́ ti mú owó yẹn kò ní tán bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ yín pátá, ẹ máa jèrè wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gúngùn, àlàáfíà ara, Ọlọ́run máa ṣe fún yín. Ọlọ́run sì máa dáàbò rẹ̀ bò yín. Ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni. Gbogbo ẹni tó bá fi lè ní ìfẹ́ ìran titi ẹ̀, tí ò fẹ́ kí ìran rẹ̀ ó kọ́kùnrún, Ọlọ́run máa support owó tọ̀hún náà, because àwọn míì bẹ́tẹ́ pé ní ìdàkejì làwọn wà after. Ẹ Ọlọ́run ìfẹ́, Ọlọ́run máa fún wọn sí wọn lẹ́sàn. Gbogbo yín pátápátá tẹ náwó, àtẹlòmíì náà tó fẹ́ ná tí ò tí ì ní, Ọlọ́run ó bò yín láṣìírí. Ẹ̀yin tẹ wá náwó yẹn náà, pẹ̀lú ògo tọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa kórè kó délé. Ẹ sì ní rí àpadà sí aburú, kò ní tọ́ sí yín, kò ní tọ́ sí àwọn ọmọ yín náà. Ọ̀pọ̀lọpọ̀ owó lẹ́ẹ̀kan sí, ọ̀pọ̀lọpọ̀ owó, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, Ọlọ́run máa ṣe fún yín. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn. Ẹ ìṣe àwọn ọmọ yín yóò sojú ẹ̀mí yín. Ọlọ́run máa gbàdúrà yín, Ọlọ́run máa gbàdúrà gbogbo àwọn tó sì wà nínú orí ètò yìí náà. Gbogbo yín pátá náà la ṣàdúrà fún. Adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o. Ẹ ṣeun gan. Àtàwọn àwọn míì náà bẹ tó ń fẹ́ ṣe tó pé ní agbára ni ò sí, Ọlọ́run ó bò yín láti rí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, adúpẹ́ o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, bàbá wa, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ fún ìṣẹ́jú kan, ẹ kàn sáré bá mi ṣé ẹ lè láǹfààní láti send account details yẹn sí mi padà. Ẹ ṣebí òun ní First Bank, àbí òun ní account tó wà ní First Bank, àbí?
Ok.
Ti First Bank yẹn, àbí? Hello sir, hello, ṣé ń gbọ́ mi, sir?
Mò ń gbọ́rọ̀ yín.
Ṣebí account ti First Bank yẹn ni a máa ṣe owó yẹn sí, sir?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó kárí orúkọ yín gangan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dà, ó dà, Ẹ máa forward ẹ̀ sí wọ́n sìn, wọ́n máa ṣe 25,000 yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Ẹ mò ń bọ̀ o. Ẹ̀hẹ́n, kí ni àwọn iṣẹ́ tí a máa ṣe, bàbá, kí àwọn èèyàn kí wọ́n lè gbọ́? Then kí ni ìdí, kí ni reason tí a fi ń create grassroots awareness yìí? Ẹ bá wa sọ fún àwọn èèyàn wa.
Ìdí tá a fi bẹ̀rẹ̀ grassroots awareness, a ti sọ síwájú tẹ́lẹ̀ pé ní àwọn tí ń gbà tá à ń sọ pé a fẹ́ dá dúró, a fẹ́ dá dúró, wọ́n sì fún wa ní ọ̀nà mẹ́ta. Option mẹ́ta ló wà nílẹ̀ téèyàn bá fẹ́ dá dúró. Option alákọ̀ọ́kọ́, òun ni kẹ́ ẹ declare ogun, kẹ́ ẹ máa jagun. Option ẹlẹ́ẹ̀kejì, òun ni kẹ́ ẹ sọ pé ẹ gba kóòtù lọ. Option ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe ní tùbínùbí. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta náà la yànnàná rẹ̀ wo. Àwa ń wò pé ní kí ni tó bá dì í bí ká ṣe sùúrù, ká kọ́kọ́ follow plan A náà. Wọ́n sì fún wa ní àwọn tí kọ àwọn country kan tí wọ́n ṣe ní tùbínùbí tó pé ní wọ́n skate through láì ta ẹ̀jẹ̀ sílẹ̀. Wọ́n sọ gbogbo àwọn ọ̀nà tá a máa gbà, àwọn nǹkan àṣírí ni wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa. Ìgbésẹ̀ tí wọ́n á ní ká kọ́kọ́ gbé, òun náà ni pé ká kọ́kọ́ jẹ́ kí a tá a bá sọ fún àwọn èèyàn wa nílé lóko tí wọ́n tó gbọ́ gbóyè ní tá à ń sọ yìí. Ní kan bẹ tó ń pè ní referendum. Referendum máa padà wá wáyé, òun náà ní ìdìbò láàárín Nàìjíríà àti Yorùbá Nation. Tá a bá sọ fáwọn èèyàn wa, àwọn olóṣèlú wọn máa fún wọn ní kóńgò gàrí, wọ́n máa ní fún wọn ní kóńgò rice gẹ́gẹ́ bó ṣe fún wọn tó bá fẹ́ selection. Wọ́n máa two 200 fún wọn, three 300. Àmọ́ tá a bá ti sọ fún wọn pé ìwọ tó bá ti gbowó, ìgbésí ayé ọmọ rẹ náà ló ti destroy yẹn. Ìwọ tó bá ti gbowó lọ́wọ́ wọn, ìgbésí ayé rẹ àtàwọn ọmọ rẹ àtàwọn ọmọ àwọn rẹ àti ìrandíran rẹ, àwọn ló ti fẹ́ destroy wọn, ló ti destroy, because lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí nísìn, a ti mọ̀ pé inú ìṣẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wà. Inú ìṣẹ́, kì í ṣe pé à ń ṣépè, bó ṣe rí nìyẹn. Ẹ wo ìyá kan níjó ní tí ìyá yẹn tá à ń ṣe program lọ́wọ́, a ò pè ìyá yẹn o, ìyá yẹn kàn listen sí ọ̀rọ̀ tá à ń sọ. Bí ìyá yẹn ṣe bó ṣe wọnú yàrá yẹn níbi tí mo ti ń ṣe program lọ́wọ́, ìyá yẹn wá ń sọ fún mi pé ní ọkọ mi, bàbá mi, ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ, ká dá dúró ni o. Èèpo oṣù, èèpo oṣù ni mo fi ń jẹ, èèpo oṣù mò ń jẹun. Tọ́lọ́run wá ní dá, Ọlọ́run wá ṣe ìyá yẹn pé ní ó ní luck nígbà yẹn. Níjọ́ náà làwọn yẹn wá ń dá owó fún ìyá yìí, làwọn yẹn wá ń dá owó torí wọ́n káàánú ìyá tó ti lé ní 70. Èèpo oṣù, èèpo oṣù yìí náà wọ́n tó lọ struggle gbá ni. Èèpo fa èèpo oṣù tó ẹ̀kọ́ dànù, èèpo oṣù tí ẹran ń jẹ, ìyẹn kálukú wọn lọ ń lọ́bì. Later mo padà wá gbọ́ pé ní kìí ṣe pé àwọn ìyá yẹn nìkan ló ń gbà o, àwọn míì náà ń bẹ tó pé ní tó lówó tẹ́lẹ̀ tí wọn ò ní mọ́ nísìn, wọ́n wàá lọ gba èpo oṣù yìí, wọ́n wàá mix ẹ̀ pọ̀ mọ́ ẹ̀gẹ́. Àwọn tó lówó díẹ̀ nu o, wọ́n wàá mix ẹ̀ mọ́gbẹ́, wọ́n wàá sa tó bá gbẹ, wọ́n wàá gún gbogbo ẹ̀ papọ̀, wọ́n máa lọ, wọ́n máa jẹ. Ẹ wo jẹ wo jẹkújẹ nítorí tọ́lọ́hún. Ṣé gbèsè ayé nìyẹn? Wọ́n ti yànnàná fún wa pé tọ̀, ẹ kọ́kọ́ lọ sọ fún àwọn èèyàn yín kó understand pé kí nìdí tàbí fẹ́ lọ. Àwọn ló ní resources, ní gbogbo resources yìí, níbo ló ń lọ? Àwọn wo ni ló ní state tó pọ̀ jù? Àwọn ni. Gbogbo ohun tó yẹ ká fi ṣagbára ní nǹkan ogun, níbo ló wà? Ọ̀dọ̀ wọn ló wà. Ta kó ń control gbogbo yunifásitì wa ta ní pátá? Ọ̀dọ̀ àwọn ni wọ́n ń control rẹ̀. Ta ló ń control gbogbo polytechnic wọn? Àwa ni. Gbogbo ń ta ní pátápátá tó pẹ̀ wá la ní, àwọn ni wọ́n control rẹ̀. Ọwọ́ àwọn ò tún wá fi wá lọ́rùn lẹ̀. Territory wa gan lásán, tẹ́ bá lọ sí port wa, àwọn náà wọ́n ń dagbára bóra káàkiri. Nínú gbogbo àwọn director tó wà ńbẹ̀, ọmọ Yorùbá kan ṣoṣo ló wà ńbẹ̀. Gbogbo àwọn yòókù pátápátá, àwọn adaran ni. Sọ ẹ kó rí bẹ́ẹ̀, àwọn ọmọ yóò ríṣẹ́. Táwọn ọmọ bá parí, tẹ́ bá lọ sí NNPC, àwọn Haúsá ló kún bẹ̀ bámú, àwọn Fúlàní yìí ní tẹ́lẹ̀ tí wọ́n ń wọ agbádá káàkiri. Àwọn ló wà ní NNPC, àwọn ló wà ní NIMASA, àwọn náà ni wọ́n wà ní aviation industry everywhere, àwọn ni wọ́n wà. Even ẹ lọ sí airport náà, ẹ máa rí wọn bẹ́ẹ̀, àwọn náà ni. Talent ń Hadi Sirika ó Fúlàní ni, òun ló ń direct gbogbo, òun ló ń control gbogbo àwọn airport wa. Ẹ dákun torí tọ́lọ́run, ṣé bá ti fẹ́ bá wọn bá lọ nìyí? Làwọn sọ pé ká tètè sọ fún àwọn èèyàn wa kó yé wọn. Òun ni grassroots awareness campaign, nílé sílé, lókosóko, gbogbo bí tá à ń lọ yìí nísìn, owó náà là ń ná. Ọpẹ́lọpẹ́ àwọn agbátẹrù YNN, Yorùbá Nation Now, under the leadership of Engineer Tajudeen Adigun Rahim àti gbogbo àwọn team wọn, àwọn náà wá dìde pé ní à ní jẹ́ kí àwọn Yorùbá ó kákùnrún, a gbọ́dọ̀ dìde ní. Eléyìí sọ̀rọ̀ ẹgbẹ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́ kankan, kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú pé ní ẹnìkan ní kíní kan, kò sí YNN kò lólórí pé ẹnìkan lólórí, ẹnìkan lọ̀gá, kò sí yẹn o. Tiwa ni pé ní as long as tó bá ti jọmọ Yorùbá, ẹ jẹ́ ká wá ọ̀nà tá a gbà ká fi lè make sure pé a kúrò lóko ẹrú. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ táwọn náà ń support wa, tó ń support ní tàǹsẹ̀ yìí nísìn, onílù ẹ̀ mo fi dárúkọ Comrade Victor Taiwo lórí ọ̀rọ̀ yìí náà, mo fi lọ sọ́dọ̀ wọn. Àìsàn láwọn míì náà OAM àtúwọ́n bá débi pé ní Yorùbá Bar Association náà wà tó ti wà organized, tẹ́pẹ́ àwọn náà ń wà ní tó ń support wa pé nítọ̀ gbogbo ọjọ́ tẹ bá fẹ́ há gbogbo ohun tẹ fẹ́ há yìí o, a fẹ́ há flyers, a fẹ́ há video CD, a fẹ́ há wristband. Wristband yẹn tí àwọn ọmọ iléèwé, àwọn student tó máa fi sọ́wọ́ tó ń kọ Yorùbá Nation Now sí. Flyers yẹn, kí ló wà ń bẹ̀? Wọ́n fi Yorùbá kọ, wọ́n fi èdè English kọ. Even àwọn flyers nísìnyí tó fẹ́ máa jáde, àwa ní ká máa fi kàlẹ́ndà sí sọ́dà yóò máa wúlò fún àwọn èèyàn wa láti lè máa wo kàlẹ́ndà. Wọ́n fi kàlẹ́ndà sí ní sálẹ̀, wọn ò ní máa sọ pépà yẹn nù. Ẹni tí ò bá lè ka Yorùbá yóò lè ka English. Àtúwá ní fídíò CD yẹn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátá ju bọ́n ṣe ń destroy oko wa, bọ́n ṣe ń pa àwọn ènìyàn wa, bọ́n ṣe ń dú àwọn èèyàn wa, bọ́n ṣe ń fi ìyà jẹ àwọn èèyàn wa, bọ́n ṣe ń destroy àwọn nǹkan oko wa, gbogbo ẹ̀ ló wà nínú fídíò CD. Gbogbo resources wa ń bọ̀ náà ti ń rí owó ọ̀dọ̀ wa ni. Gbogbo àwọn evidences yẹn tó yẹ pé a rí ní National Bureau of Statistics, gbogbo ẹ̀ ló wà ní. Even ọ̀rọ̀ gbèsè tí Nàìjíríà jẹ, ẹ jẹ gbèsè 31 trillion ẹ nínú ₦31 trillion. Ẹ dákun torí tọ́ lọ, gbogbo gbèsè tí state kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jẹ, gbogbo ẹ̀ náà ló wà nínú ẹ̀. Ọ̀nà àbáyọ ó wà ń bẹ̀. Tá a bá dá dúró, báwo la ṣe fẹ́ ṣe? Irú economy wo la fẹ́ run? Irú báwo la ṣe fẹ́ ṣe? Irú àwọn tó ń sọ pé ní tí Yorùbá bá ti dá dúró, wọn máa jà ní, ẹ má dá wọn lóhùn. Blueprint tó ń ṣe kalẹ̀ tó ti wà ńlẹ̀, ó ti yànnà náà gbogbo ẹ̀ nítùbí nùbí. Kò sínú pé bí ìjà ẹlẹ́sìn kan wáyé, gbogbo ẹ̀ wọ́n ti ṣe kalẹ̀ sínú kinní yẹn tí ò ní affect ipe ní ọ̀rọ̀ ẹlẹ́sìn dé rárá. Gbogbo ẹ̀ wọ́n ti yanjú ẹ̀. Àwọn tó ń ṣe kinní mùsùlùmí kọ́ máa ṣẹ̀sìn mùsùlùmí wọn, àwọn tó ń ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì kọ́ ti wọ̀sìn Kìrìsìtẹ́nì wọn. Even lára àwọn tó wà nínú tí wọ́n kọ sínú blueprint tẹ́mi náà fojú ara mi rí tí mo kà, ó wà lára rẹ̀ pé ní irú ìwọ tó o bá jẹ́ mùsùlùmí, o ò gbúdọ̀ lọ báyàn àbí kó máa disturb yẹn pé o fẹ́ pa ẹnìkan rárá o. Ẹ̀sìn òun pé ní kó lọ pààyàn, kò sẹ́sìn kankan tó ní kó lọ pààyàn. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn kan kò sọ pé kó ṣe jàgídíjàgan àbí kó wọn kó dúpù àbí kó pààyàn nípakúpa. Ẹ̀sìn kò fún ọ láàyè yẹn. Gbogbo ọ̀nà tí peace fi lè wáyé, tó fi lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ló ti wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ agriculture, gbogbo ọ̀rọ̀ yìí náà ló wà ní fídíò series sọ́dà tọ́mọ Yorùbá bá kà, tó bá rí, ọkàn tiẹ̀ náà ó balẹ̀. Torí pé kí ni jókà táwọn àwọn máa parọ́ fún àwọn èèyàn wa ni pé ní diaspora fẹ́ dógun láwọn àsọ pé irọ́ lẹ̀ fẹ́ gbà ọ̀nà tùbínùbí, àyàfi tí àwọn táwọn pípé bá fẹ́ pa wá lókun sí ara wa. Gbogbo àgbáyé ló máa mọ̀ ẹ́ pé tọ̀, ọ̀nà tùbínùbí la fẹ́ ṣe yìí, ọ̀nà tùbínùbí la fẹ́ ṣe. Gbogbo àgbáyé lásán fún pé ní àjà, àyàfi tó bá tọ́jà wa nìkan ló kù. N tó bá fi lè mú wa tá a ti flush wọn out kúrò ní gbogbo àwọn forest wa, because a lè gbà kéèyàn ní AK-47 kó máa pa àwọn èèyàn wa káwá fọwọ́ kọ́ sílẹ̀ láíláí, ìyẹn ò lè wáyé. A máa make sure pé ní gbogbo forest wa pátá, gbogbo àwọn tó bá rí pẹ̀lú AK-47 wọn, kó clear wọn, kó mẹ́. Torí pé kí ni? Òfin fàyè gba pé ká defend ara wa. Òfin ò fàyè máa dú àwọn èèyàn, kẹ́ máa pa àwọn èèyàn. Òfin olóṣọ bẹ́ẹ̀ kẹ́ máa rape àwọn èèyàn. Òfin olóṣọ bẹ́ẹ̀ kẹ́ máa pa àwọn ọmọ kéékèèké. Òfin olóṣọ bẹ́ẹ̀ pé kẹ́ máa ṣe yẹn. Kò sí òfin tó fi àyè gbarú gbogbo nǹkan báwọn lágbàáyé. Ǹjẹ́ òfin wà tó support diplomatic means? Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ òfin wà tó support pé ní a lè dá dúró? Bẹ́ẹ̀ ni, ó wà. Tẹ́ bá lọ wo Article 55 of the United Nations, ó wà ń bẹ̀ tó clear, tó ń sọ wípé ní gbogbo every ethnic nationality, fundamental human right ni, ẹ̀tọ́ yín ni láti dá dúró tẹ́ bá fẹ́. Ẹ lè ṣe ní tùbí nùbí. Ìyẹn náà là ń gbé la gbé dání nísìn. Ìta wa ń ṣe ní grassroots awareness campaign yẹn kò rọrùn rárá, láti local, láti state lọ sí local government, láti local government lọ sí ward, láti ward lọ sí street. Ẹ pé iṣẹ́ ńlá ni. Kí la nídìí nísìn? Àwa ń bẹ àwọn èèyàn wa pé ní ẹ dákun tó lọ, ẹ túyàyà túyàyà, ẹ wá forúkọ lẹ̀ so that ẹ dákọ local government ẹ bá wà ká máa bẹ̀, ẹ dákọ area street yìí ká máa bẹ̀, so that a bá fẹ́ distribute àwọn kìíní, ẹ̀yin náà la máa kó fún, lè máa distribute ẹ̀ fún wọn. At least ẹni tí ò bá tiẹ̀ lè ẹ tí ò bá lè ka kìíní Yorùbá yóò lè ka English. Ẹlòmíì ó máa rí video CD. A sọ pé dandan ni kó jẹ́ pé ní 100%, kò sẹ́ni tó lè rí nǹkan ṣe ní 100%. Tó bá ṣe 25% la ṣe, because ọ̀nà tá a bá gbà, tá a bá fi ṣe tó yẹ pé ní tá a pick nínú ward, tá a lọ káàkiri nínú ward, at least àwọn èèyàn máa mọ̀. Àbọ̀ lápèjúwe, ẹni tó lọ dúró lóṣòdì tó wá lóun á flyer, tá ló fẹ́ mọ̀ bó ṣe nǹkan kan? Bẹ́ẹ̀ tó bá ti capture nínú àwọn state yín, tẹ capture nínú àwọn local government yín, tẹ cover àwọn ward yín, tẹ cover àwọn street tó wà nínú agbègbè ibi tẹ bá ń gbé, ibi tẹ bá yín, tẹ bá sì forúkọ lẹ̀, tẹ fi details yín lẹ̀, ibi tẹ bá ń gbé yẹn náà lẹ ti máa distribute kìíní fún wa. Kò nídìí pé ẹ̀ ń wọ mọ́tò lọ síbi kankan.
Bẹ́ẹ̀ iṣẹ́ yìí kò rọrùn, iṣẹ́ gbogbo wa ni, gbogbo ọlọ́yẹ kájọ cooperate. A sì ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń náwó tó ń nára. Even lónìí gan, ibi tí mo ti ń bá yín sọ̀rọ̀, ní ṣọ́ọ̀bù ẹnìkan ni tó bá wa print àwọn posters, flyers láti USA, tó ní kí n lọ gbà ní Mushin. Mushin ni mo wà báyìí nísìn tí mo wá bẹ̀ máa ń pè ní ẹlẹ́kùn tó lọ́ mo fẹ́ ṣe program báyìí báyìí báyìí, ìpè ní mo fẹ́, wọ́n fẹ́ interview mi, wọ́n ní kò sí problem. Àwọn tó ń print gan, òun ló pọ̀ nílẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yìí, láwọn flyers, láwọn stickers, láwọn kí ni wọ́n ń pè tí ń jẹ́ stickers àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ló wà nínú ṣọ́ọ̀bù tí mo fẹ́ kó lọ, tí mo fẹ́ kó lọ lé. Àwọn ẹrú Ọlọ́run, àwọn tó ń fẹ́ ìlọsíwájú fún ọmọ Yorùbá, tó ti mọ̀ pé ní Yorùbá wà nínú bondage, tó sì wà ní USA, bàbá yìí sì náwó, wọ́n nára. Nídìí eléyìí, à ń bẹ̀ yín torí pé kí ni irú iṣẹ́ ìta bá fẹ́ kó yá, a nídìí nǹkan àrìnsẹ̀ sọ́dọ̀ yóò fi lè ràn wá lọ́rùn láti máa lọ káàkiri. Nǹkan àrìnsẹ̀ tá a sọ pé a nídìí kẹsẹ̀ ọ̀ká, kẹsẹ̀ méjì, kẹsẹ̀ mẹ́ta, sọ́dọ̀ state by state àti máa distribute àwọn kìíní, ó máa rọrùn.
Ẹ dúró, Hello sir.
Yeah.
Ẹ dá dúró níbi tẹ bá dé yẹn, ẹ dá dúró níbẹ̀. Àkànṣe iṣẹ́ níbẹ̀ yẹn. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín gangan nìyẹn, ṣùgbọ́n ẹ ṣì ní sùúrù náà. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa nílé, ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Kọ́ọ̀tún wẹ òsì kó sì wẹ ọ̀tún. Ẹ̀yin bàbá wa ní òun ni ọwọ́ fi ń mọ́. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá wọlé lónìí, tẹ́ ẹ bá ti ń béèrè ìbéèrè, ẹ bẹ́ẹ̀ bá ń béèrè ìbéèrè, tẹ́ ẹ bá ti béèrè ìbéèrè yìí tán, kẹ́ ẹ tún wá sọ kí ni ohun tí ẹ̀yin fẹ́ ṣe láti fi ran iṣẹ́ yìí lọ́wọ́. Torí ẹ ti gbọ́ bí bàbá wa ṣe yànnàná ẹ̀. Èmi mọ̀ọ́mọ̀ fẹ́ fi ojú ajé kò ní sọ lónìí ni, kí mójú ajé kò ní sọ, kẹ́ ẹ má wò pé bóyá à ń tọrọ owó, bóyá a fẹ́ fi ẹ máa ẹjọ́, ẹ máa tẹ love, ẹ máa tẹ like lórí ìkànnì yìí, torí wọ́n ń gbìyànjú láti attack wa dẹ̀ ń rí. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Àwọn kan lè máa wò wípé a fẹ́ gba owó. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Ẹjọ́, wọ́n fẹ́ attack page yìí lálẹ́ yìí, wọ́n ti ń gbìyànjú láti ẹ̀kọ́, ṣùgbọ́n irọ́ ni wọ́n pa. Wọ́n kọ́ lè máa wò pé a fẹ́ gba owó torí à ń tọrọ owó, à ń ṣe kinní kan. Kàkà káwa ó tọrọ owó la ṣe ń sọ pé ẹ gbé ìpolówó ọjà yín wá fún wa. Bó tẹ̀ yẹ pé lánàá gbà tí à ń ṣe ìpolówó ọjà, àwọn kan ti ń bínú pé ẹ ṣé ìpolówó ọjà ló tún kàn ń sìn. Ẹ jẹ́ ká máa appreciate ara wa. Àwọn tá a ti ń fi ara wa jìn láti ọdún tó kọjá tí a gbé ìpolówó ọjà wá wípé kí ni o, ṣùgbọ́n tá a jàjà gbé ìpolówó ọjà wá lọ́jọ́ kan, táwọn èèyàn tún wá ń complain ẹ̀. Ṣùgbọ́n eléyìí ò ní ká má ṣe nǹkan tá à ń ṣe o, torí a ti fara wa jìn fún orílẹ̀-èdè wa. Àdèwá ní tìtorí bẹ́ẹ̀ ká gbé PayPal àti GoFundMe sílẹ̀, àní ṣe àbí àkáǹtì pé specially o. Àwọn tá à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, a máa ṣe ìwọ̀nba tá a bá lè rí kójọ lábẹ́lẹ̀ láti fi support àwọn technologist wa nílé, a máa ṣe. Ṣùgbọ́n àwọn míì tún wà á nítorí pé àwa ń ṣiṣẹ́ technologically àbí whatever, ká wá rí àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun, tá a sì rí iṣẹ́ wọn pó jáde, iṣẹ́ yìí jáde, wọ́n ń ṣe dáadáa, a dẹ̀ mọ̀ pé àwọn eléyìí ń ṣe tọkàntọkàn. Either wọ́n wà lára wa, wọn ò sí lára wa. Wọ́n ní if you are not be with us, then you are against us. Níwọ̀n ìgbà tó jẹ́ pé iṣẹ́ kan náà lájọ gbé dání, mo ní ẹnu láti fi béèrè ìrànlọ́wọ́ fún wọn. Mo mọ̀ pé àfi tí ẹlẹ́gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ní bá wọn gbọ́ tiwọn. Nítorí náà, bàbá wa, ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín tó jọ mọ́ nǹkan tí ẹ gbẹ́nu lẹ́yìn ni wípé kí ni àwọn nǹkan tí ẹ nílò láti ọwọ́ àwọn ọmọ Yorùbá, àti kí ni àdójúkọ tí ẹ ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àti wípé ní nǹkan bí ọ̀sẹ̀ ó da ẹja fìyẹn lẹ̀, ẹja fìyẹn lẹ̀. Ìbéèrè méjì yẹn, ẹ sáré bá wa dáhùn ẹ. Ẹ ṣé gan, bàbá.
Ẹ ṣeun. Àwọn tá a need lọ́wọ́lọ́wọ́ nísìn, òun náà ni pé ní irú àwọn posters ní sáfẹ́ tẹ posters kó pọ̀. Àwọn posters yẹn, òun náà la máa padà lẹ̀ káàkiri nílé sílé, so that wọ́n máa kọ sí ara rẹ̀ pé ní àsìkò tó fún òmìnira ilẹ̀ Yorùbá, ilé tó lọ o, ó tó gẹ́, ilé ti yá. Wọ́n máa kọ́ gbàgàdà gbàgàdà tó máa lẹ̀ sí ojúlé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. At least ẹ tó bá ti rí yóò tún mọ̀ pé tọ̀, nǹkan kan ń ṣẹlẹ̀ o, nǹkan kan ń ṣẹlẹ̀ o, èwo tó ní ilé tó lọ, àsìkò ti tó pé ní a ò ṣe ẹrú mọ́. Tó bá bẹ̀rẹ̀ sí lẹ̀ àwọn kìnìún yẹn káàkiri, ó di méní. Àwọn flyers yẹn náà wọ́n fẹ́ ha ń ta nídìí o, ta nídìí náà nìyẹn. Àwa ń sọ pé gbogbo àwọn ta nídìí yìí, kìí ṣe dandan kẹ́ ẹ kówó fún wa rárá. A ti ní àwọn printer tó fẹ́ máa tó máa bá wa tẹ kínní yìí. Àwọn oríṣiríṣi àwọn printing press ni wọ́n ló wà káàkiri ilẹ̀ Yorùbá, so ẹ lè gbé fún wọn. Títí wa ni pé ní ẹ bá wa tẹ̀, tẹ bá tẹ̀, ẹ pè wá ipe ibi báyìí ló wà, á máa lọ kó o. Bẹ́ẹ̀ níta tún wá lè ṣe fún yín ni pé torí pé a ti rí páwọn míì látara àwọn tó wà nílẹ̀ Yorùbá, Tá a bá sọ fún wọn pé ní ókè o, kán bá wa print nǹkan kan, bẹ́ẹ̀ nìkan pè láti Amẹ́ríkà, àbẹ́ nìkan pè láti Germany, ipe kán bá wa print ntí ò ju 60,000 lọ, wọ́n lè pè fún wọn ní 150,000. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ tá a ti rí àwọn àpẹẹrẹ rẹ̀ ní mọ́ àyẹn wá sọ fún wa pé ní iye báyìí báyìí, ó ti pọ̀ ju ohun tí ò yẹ kó ju 50,000 lọ. Ẹ wọ́n wá ń claim ₦150,000. Ẹ wọ́n tó fi lọ́n fi 100,000 lé láà sọ pé ókè o, a ti ní ẹni tí ó ń bá wa tẹ àwọn kinní yìí, ẹni tó ń bá wa print ẹ̀ yìí, a máa fún ẹ wàá gbọ́ ẹnìkan ní Nàìjíríà tẹ́ ẹ mọ̀ pé ní òun náà ṣe irú iṣẹ́ báyìí, ẹni kó fún yín ní price list títí ní ti tọ̀dọ̀ tiwa yìí, òun ló wà òkè. Ẹ follow rẹ̀, nọ́mbà rẹ̀, àdírẹ́sì ẹ̀, everything la máa fún yín. Tẹ́ bá tún wá rí i pé rárá o, èyí tẹ̀yìn mú rí yẹn gangan ló cheap jù, ẹ lọ patronize ẹ̀. Tẹ́ bá sì rí i pé ókè o, ẹni family kan o, family yín ni o, bẹ̀tẹ̀ owó tó charge ó pọ̀, ó tẹ̀yìn lọ́rùn o, ẹ lọ sí lọ́dọ̀ títí ẹ̀. Tiwa ni pé ní àwọn irinṣẹ́ tá a nídìí là ń fẹ́, kí pa ní kẹ́ ẹ fún wa lówó. Irinṣẹ́ yẹn gangan ni la nídìí. Ẹ fún wa ní flyers, ẹ bá wa tẹ poster, fídíò CD ta fẹ́ há káàkiri, gbogbo orú àwọn ta fẹ́ bọ̀n, gbogbo orú àwọn ta nídìí nìyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nídìí eléyìí, à ń fi àsìkò yìí rọ̀ yín ipe ní kẹ́ ẹ support wa. Tẹ́ bá support wa, iṣẹ́ wa yóò fi yá ni. Gbogbo wa náà, àwa náà ní ntà ń ṣe, but a fi ti ntà ń ṣe lẹ̀ pé ní ẹ jẹ́ ká jà fún òmìnira ilẹ̀ Yorùbá, ká dá dúró, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ wa ló ní bàbá tó ń suffer, ọ̀pọ̀lọpọ̀ wa ló ní ìyá tó ń suffer, ọ̀pọ̀lọpọ̀ wa ló lábúrò tó ń suffer tí ò níṣẹ́ tó ní ẹgbẹ́ di àkúyà.
àti ní ìpè àkọ́kọ́ sà, àti ní ìpè àkọ́kọ́ sà, ẹ jẹ́ kí a sáré gba ìpè àkọ́kọ́. Hello. Ariwo wà ní ẹ̀ka alẹ́ sà, ariwo wà ní background yín yẹn sà, à ń gbọ́ yín sà.
Orúkọ mi ni Ọlá sà.
Ọlá láti bo?
Ọlá láti Mòwe Ìbàfò.
Mọ̀wé Ìbàfò.
State láti Nàìjíríà.
Ẹ́ orílẹ̀-èdè wo?
Ọlá láti Mòwe Ìbàfò, Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà.
Ìmọ̀wé Ìbàfò, mi ò mọ̀ pé Mọ̀wé Ìbàfò tí mo mọ̀, ìpín orílẹ̀-èdè Yorùbá ló wà, orílẹ̀-èdè Odùduwà?
Ogun State.
Orílẹ̀-èdè Yorùbá ló wà.
Orílẹ̀-èdè Odùduwà ẹ̀ gbà tí mo gbọ́ Nàìjíríà ni. Ó dà sà, ẹ jẹ́ ká gbọ́ contribution yín sà.
Contribution mi ò ju pé mo fẹ́ try àti jẹ́ fẹ́ pe àkíyèsí kankan ni. Nǹkan tó fẹ́ pè àkíyèsí fẹ́ pè ni pé lórí awareness campaign tá à ń ṣe lójúlé sójúlé. Mo cross nǹkan kan ní èní.
All right, sir.
Nǹkan tí mo dẹ̀ cross part tí mo cross lẹ́nu ni pé mo notice pé àwọn politicians yẹn, ó dà pé àwọn náà ti ń wo, wọ́n ń wo kínní, àwọn náà lè fi iṣẹ́ lórí ẹ̀. Wọ́n ti ní àwọn candidate wọn náà ní ọ̀tọ̀ tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa election 2023. Bí àwọn dẹ̀ ṣe ń ṣe ó yàtọ̀ sí bí àwa ṣe ń ṣe.
Ok, báwo làwọn ṣe ń ṣe sà?
Báwọn ṣe ń ṣe títí wọn, wọ́n ń ṣe kò dẹ̀ extent tó yẹ pé anybody tó bá ti bá sọ̀rọ̀, wọ́n ń promise wọn ní nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀.
Kí ni nǹkan tó ń Kí ni nǹkan tó ń promise wọn sà?
Wọ́n gbé lọ́nà báyìí sà. Èyí tí mo jáde fún awareness tí mo kọ̀ jáde pẹ̀lú àwọn èèyàn, mo ní kíní kan pẹ̀lú àwọn èèyàn lónìí. Mo rí nírí pé everybody on convince àwọn èèyàn pé tí 2023, Yorùbá ló kàn, tó a bá ti tú ìbò fún Tinubu, ó máa jà fún wa, ó máa ṣe gbá. But mo try best tèmi, mo jẹ́ kó yá àwọn èèyàn tí mo dọ́dọ̀ wọn pé ok, lóòótọ́ náà ti bá yín sọ̀rọ̀ yìí, but ẹ jẹ́ ká jọ wò ó, 2023 ten sọ yìí, the same thing tí àwọn mọ́là ṣe fún Ọbásanjọ́, òun náà tún máa padà ṣe fún the same person yìí. Gbà tí Ọbásanjọ́ débẹ̀, wọ́n sọ nínú history, Ọbásanjọ́ promise ọkọ̀ tó bá ti bọ́ sórí oyè pé nǹkan tó bá fẹ́ lòun máa ṣe. Ìgbà tó dẹ̀ débẹ̀ ló jọ́ pé nǹkan tó fẹ́ ló ń ṣe. And this person tí gbogbo Yorùbá bá ní pé, tí Yorùbá bá ní pé àdìbò fún Tinubu, àdìbò fún APC, àdìbò fún láti dé 2023, tí àwọn mọ́là bá dìbò fún, tí àwọn mọ́dà Yíbò tó bá dìbò fún, this man máa padà sí president. Ó lè máa padà ní the same combination náà máa ní pẹ̀lú àwọn mọ́tò. Àwọn mọ́là náà ló fún ní sport. Most of Yorùbá náà wọn ò ní option ni. But nǹkan tí mi kọ́ wa wò lórílẹ̀ èdè Yorùbá nation tá à ń try àti fẹ́ ṣe yìí, àwọn ibì kan wà, àwọn poem kan wà láwọn ibì kan, àwọn gift wọn ní a fẹ́ pín, because mo sọ fún wọn pé gift ń bọ̀ kán náà máa pín gift kìíní kan kìíní kan. Ẹ jọ̀ọ́, ó máa better ká ti máa ṣiṣẹ́ lórí àwọn kìíní. Many people rẹ̀ tí mọ̀, a ní ìdí poster yẹn.
Ok, ẹni
Àwọn kìíní ń ṣiṣẹ́ lábẹ́lé o, báwa náà ṣe ń ṣiṣẹ́.
Ẹlẹ́wà
mo pọ̀ sí ẹ̀ pé àwọn náà ń ṣiṣẹ́.
Ok, ẹlẹ́wà ní Mòwe Ìbàfò, àbí?
Pẹ̀lú nǹkan tí mo ń lè ló fẹ́ rí bákan sà.
Ẹlẹ́wà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀hẹ́n, so Ṣé ẹ lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ yìí nílé?
Orúkọ wọn. Orúkọ wọn àti nọ́mbà wọn.
Ṣé ẹ lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn sà? Hello?
Ẹ sà, ọlá pé mò ń wo program yín lọ́wọ́ ni.
Ẹ mo ní ṣé ẹ lè.
Mo wà nínú group YNNN tí mo ti rò pé mo máa fi report yẹn síbẹ̀ ní alẹ́ tẹ́lẹ̀.
Ok, wọ́n forúkọ wọn lẹ̀ àti nọ́mbà.
Láti come out nǹkan tí mo come across lẹ́yìn.
Ok, mo ti kọ nọ́mbà yín lẹ̀, wọ́n máa pè yín lẹ́yìn ètò. Ṣé ti gbọ́ sà? Mo ti kọ nọ́mbà yín sílẹ̀, wọ́n máa pè yín.
Ah, sọ̀rọ̀ ẹ.
Ẹ kàkọ́ Mòwe Mòwe sílẹ̀ sọ́dà máa tún rántí Mòwe.
Mo ti kọ nọ́mbà yín sílẹ̀, wọ́n máa Ẹ láti Mòwe Ìbàfò. Ẹ ṣé gan. Ẹ bàbá, hello sir, hello sir, ṣé ń gbọ́ mi sir? Mr.
Mò ń gbọ́, mò ń gbọ́rọ̀ yín.
Yeah, mo ti kọ nọ́mbà wọn sílẹ̀.
Mò ń gbọ́rọ̀ yín, mò ń gbọ́rọ̀ yín.
Mo ti kọ nọ́mbà wọn lẹ̀, so màá send ẹ̀ sí lẹ́yìn ètò.
Ok, tọ́. Mo fẹ́ sọ̀rọ̀ sí ní tí wọ́n sọ yẹn.
Ok sir.
Ṣe rí gbólóhùn pé ní wọ́n ti ń lọ káàkiri, wọ́n ti ń promise wọn, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣàwo. Ṣe rí ìyẹn kò lè work. Ìdí tí ò fi lè work ni pé ní ẹ dákun, ẹ jẹ́ ká rò dáadáa. Tó máa sọ pé àwọn olóṣèlú ń ha owó, èèyàn mélòó ni wọ́n fún lówó náà tá à ń tara wa? Èèyàn mélòó ni wọ́n lè fún lówó? Èèyàn mélòó ni wọ́n lè fún lówó bìtà tí over 60 million people, èèyàn mélòó ló fẹ́ wọ́n fẹ́ fún lówó? À ń tara wa ni. Gbogbo election tó ń ṣe ní Nàìjíríà látọdún tó ti ń ṣe Nàìjíríà, èèyàn 30 million tí vote rí Nàìjíríà. Èèyàn 30 million wọn ò tí ì vote rí pátá ní gbogbo Nàìjíríà. Tó kílẹ̀sì ọ̀ká sọ pé ní South West, èèyàn 30 million tí ì vote rí. Ẹ máa rí ní Ọ̀ṣun State, ní Lagos State, 800,000. Irú àwọn tó ń rí nìyẹn o. Ṣé population Lagos State gan lásán, ṣé kò wọ 20 million ni? Àwọn èèyàn ò kíà máa ó ti sú ọ̀pọ̀lọpọ̀. Èèyàn mélòó ló ń jáde ló ń vote? Àwọn èèyàn ò jáde. Ibi táwọn èèyàn tuntun jáde díẹ̀ díẹ̀ òun ní ìlú Haúsá. Ẹ máa rí ní Kánò, wọ́n lè sọ pé ní 1.2 million, one point kìíní kan million, àtọmọdé àtàgbà, even àwọn tó pé ọjọ́ orí wọn kéré gan, gbogbo náà máa troop out. Àwọn èèyàn wo sábà jáde, ó ti sú wọn. So ní pé ní bí ẹnìkan fẹ́ fẹ́ nìkan lówó, èèyàn mélòó ló fẹ́ fún lówó? Tá a bá fi lè create awareness fún àwọn èèyàn dáadáa, tá a jẹ́ kó wọ́n understand pé ní oko ẹrú ni wọ́n wà. Ẹ dákun, ṣé òbí tó lọ́mọ ńlé tí ọmọ rẹ̀ ò ríṣẹ́, ṣé oníwà máa dúnú pé wọ́n fẹ́ fún ní 300 ní ló sọ pé òun ó gba ₦300 lọ́wọ́ wọn? Èèyàn mélòó wọ́n fẹ́ fún ní 300? Ẹ wo 13 trillion tá a sílẹ̀ kan, 13 trillion.
Hello sir, ìpè kan wà lẹ̀, ẹ jẹ́ ká tún gbọ́ ìbéèrè ìyá yìí kẹ́ ẹ lè dáhùn méjèèjì papọ̀ àbí contribution. Ẹ continue mọ̀. À ń gbọ́ yín mọ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mọ̀.
Gẹ́gẹ́ bí ìbéèrè ti tèmi.
Bẹ́ẹ̀ ni.
Yes sà, ẹ ṣeun, ẹ kú gbogbo ètò náà.
Ẹ ṣeun.
Ọlọ́run á gbé wa dé ilẹ̀ ìlérí.
Àmín.
Ìbéèrè mi ni wípé gbogbo àwọn sẹ́ríkì tí wọ́n fi jẹ sẹ́ríkì sílẹ̀ Yorùbá, wọ́n ní ti àwọn tó ń forest, àwọn tó wà láàárín ìlú wọn, then ọba ìlú tí wọ́n ń pe Fúlàní kó máa bọ̀, báwo la ti fẹ́ lé wọn?
Ẹ jẹ́ ń dáhùn ìbéèrè yẹn mà.
Ṣé pátá ká lé gbogbo àwọn sẹ́ríkì yẹn kí wọ́n lọ?
ẹ jẹ́ ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ jẹ́ kí n dáhùn ìbéèrè yẹn mà. Wọ́n ní ọ̀pọ̀lọ́ ní tó bá débi ìrùkà fò ó.
Okay sir.
Ṣẹ̀rí ọ̀rọ̀ abẹ́ aṣọ, èèyàn ò gbọ́dọ̀ sọ lórí atẹ́gùn. Ṣé mo pé àwọn aráabí náà ń gbọ́ wa? Ṣùgbọ́n tó bá dé àwọn ní tó bá dé àsìkò tí tá a fẹ́ ṣe gáfùrọ̀ àlà ẹ̀yìn, tó bá tó àsìkò kan tá a máa ṣe sí, ó máa ṣẹlẹ̀, ó wà ńlẹ̀. Ọlọ́run á kọ́ wa níyẹn mọ̀ ṣe mà.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma, ẹ ṣeun púpọ̀ mà.
Mo dúpẹ́ sà.
Ẹ ṣeun mà.
Ó dàárọ̀ sà.
Ẹ má dẹ̀ gbàgbé kẹ́ ẹ máa nawọ́ sí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí nílé mà o. Wọ́n nílò ìrànlọ́wọ́ gbogbo wa, wọ́n nílò ìrànlọ́wọ́ mi, wọ́n nílò ìrànlọ́wọ́ gbogbo wa pátápátá.
Mo send the messages. Sorry to cut you short.
No, No problem.
I'm very sorry. I sent you messages twice to send me the account number.
Okay ma.
You did not return my call.
Oh, I'm very sorry Ma.
I was even surprised.
Ah, ẹ má bínú mà, torí Ọlọ́run mà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dáríjì mi. Immediately Màá pè yín immediately, màá ti parí program, màá pè yín.
Pé ẹ pè mí lálẹ́ yìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mà, ẹ má bínú mà, mo fọlọ́run bá bẹ̀ yín mà.
Mi ìbínú, it's okay.
All right.
All right, thank you, sir.
Yes, ma.
Ẹ̀yin èèyàn wa, ẹ ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe àṣà mi, kì í ṣe ìṣe mi. Lóòótọ́ ojú máa ń dí. Ìgbà míì tá a bá sùn ó pẹ́ jù, pa sùn jù lójúmọ́, a máa sùn oorun méjì mẹ́ oorun wákàtí 2, 3, 4, ó pọ̀ jù náà. Ẹ mọ̀ pé wákàtí 8 làwọn dókítà ní ká máa sùn, ṣùgbọ́n àti torí bẹ́ẹ̀ ká give up, a ṣe ń continue ní láti máa ṣe. Ìgbà míì ẹ lè message mi ọjọ́ kan, ọjọ́ 2 kí n má reply, ṣùgbọ́n àrí àwọn tí mo lọ sórí message mi, àwọn kan tí send message mi láti bí ọ̀sẹ̀ 2 tí mi ò reply mọ́, kíákíá mo yà reply wọn. Tí bá ti dórí kinní, màá wò, máa message wọn padà. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá message wa tá a bá tètè dá yín lóhùn, kì í ṣe pé bí à ń gbéraga bẹ́ẹ̀ pé wá a tètè return call yín. Mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Fóònù yìí a kì í mú kúrò nu studio. Tá a bá dé nu studio, a máa gbìyànjú láti reply. Àárín ibi tá a ti reply, inú ibẹ̀ náà la máa ti gba conference call, inú ẹ̀ la máa ti gba personal call, private call, inú ẹ̀ la máa ti gba call pé ẹ máa bọ̀ nínú meeting urgently, tá a tún máa lọ. Tá a bá tún wà nínú meeting, a tún máa ṣe iṣẹ́ gbogbo ẹ̀ papọ̀ àti gba iṣẹ́ ìlú náà. Ó dìgbà tá a bá ṣe, tá a bá délẹ̀ ìlérí. Ṣùgbọ́n ẹ má bínú, torí kò sí ẹ̀dá kan tó lè gbọ́n tán láyé kó mọ̀ wáhù kó tẹ́ gbogbo aráyé lọ́rùn. Ẹ kàn ṣáà gbà wá bá a ṣe jẹ́ ẹ, kí ìfẹ́ kó lè jọba láàrin wa. Ẹ ṣeun púpọ̀, bàbá. Ẹ ti gbọ́ ìbéèrè àwọn bàbá àti ìyá wa. Lóòótọ́, tí bóyá ìdáhùn sí ìbéèrè ìyá wa bí tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lè tún bá wa yànnàná ẹ̀ sí lẹ́yìn tí bàbá wa tí wọ́n béèrè yẹn, kẹ́ ẹ bá wa dáhùn ẹ̀ dáadáa. Ó dàbí bàbá wa bí sí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gba ìpele yìí. Hello sir.
Hello, sir.
Ẹ sir.
Yeah, good evening, sir.
Ẹ káalẹ́ sir o.
Hello, sir.
Hello sir, ń gbọ́ yín sir.
Ẹ káalẹ́, ẹ jọ̀ọ́ láti ẹgbẹ́ sà ó lórí mo dẹ̀ ti ṣe láti oríṣiríṣi mo ní connection ní ẹjọ́ sà.
Ah, mi ò.
Ọkọ̀ mi bí mo ní àwọn ohun tó dáa gan tí mo ti kọ́ sà.
Ok sir.
Mo kọ̀ rí lórí Facebook, ó pè mí ní mo copy nọ́mbà yín.
All right sir. Ẹ ṣe lè pè wá padà lẹ́yìn ètò ńgbà yẹn sir. A máa parí ètò in the next 30 minutes or so. Bẹ́ẹ̀ sir, in 30 minutes time sir.
Ok.
Ok sir.
Ẹ ṣí.
Ẹ ṣé sir.
Kábẹ́ẹ̀dì kọ́kọ́.
Hello sir.
Ẹ̀lú, ẹ má bínú, ẹ má bínú jàre.
Kò sí wàhálà sir.
Inú bí mi ni, ẹ má bínú.
Ẹ má bínú o.
Ẹ má bínú yẹgbẹ́
Ẹ má bínú o. Ẹ má bínú rárá.
Èmi àti àbúrò mi ẹ̀ lájọ wà lórí láyè láyè tí mo bá sọ̀rọ̀.
All right sir.
Ẹ ṣe, ẹ kú àtàárọ̀, Olúwa dúró tì À ń ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín sir. Àmín o.
Mo ní kí n pè yín ahead before meeting yẹn.
A wà lórí ètò ń sìn sir.
Ẹ má bínú o.
A wà lórí ètò ń sìn. A wà lórí Bẹ́ẹ̀ sir.
Ẹ wà lórí ètò.
Tá a bá parí ètò, máa pè yín.
Ok, ẹ pè mí kí lè
All right sir.
Ẹ
Ẹ ṣé sir. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí a padà sọ́dọ̀ bàbá wa kí wọ́n bá wa sọ̀rọ̀ bí ìṣẹ́jú mélòó kan ká tó máa lọ. Bàbá wa sà, ń gbọ́ yín sà.
Ok, ṣe rí àwọn adaran Lórí ọ̀rọ̀ Tinubu ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nísìn.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ ni.
Wọ́n release fídíò kan jò ní tí wọ́n interview ọ̀kan nínú àwọn adaran.
Bẹ́ẹ̀ ni.
Lọ àwọn ọ̀kan nínú àwọn ògbóǹtarìgì ta politician wọn ni. Ó wá ń sọ yí pé ní gbogbo kátàkátà táwọn Yorùbá ń ṣe àti táwọn Ìgbò ń ṣe, wọ́n rò pé òjì àwọn lè jẹ àwọn ni, pé kò lè work, ipe wọ́n ti tún fọkàn sí ọ̀rọ̀ June 12, ipe ni wọ́n rò pé bí June 12 election yẹn táwọn ṣàánú wọn, táwọn gbé gọ́ọ̀mẹ̀ntì lé wọn lọ́wọ́, torí pé wọ́n ṣe demonstration nígbà yẹn. Irú ó ní wọ́n ní onírúurú plan yẹn ni wọ́n ti gbé gbèsè nísìn. Wọ́n ti fẹ́ dá wàhálà lẹ̀, wọ́n ti fẹ́ máa ṣe demonstration, wọ́n ti ń plan against 2023. Ó ní wọ́n ń tara wọn ní o. Ìyẹn òjé yẹn ò lè jẹ wá. Kìí ṣe nítorí pé demonstration yìí ló jẹ́ ká gbéjọba lé yín lọ́wọ́. Ẹnìkan kan ò sì lè dẹ́rù bà wá, à ní gbéjọba kankan yín lé yín lọ́wọ́. So nípa Tinubu tó ń sọ pé Tinubu ló kàn ń tá à ń fẹ́ kó yí àwọn èèyàn wa, ẹ dákun torí tọlọ́run, ṣé ọ̀rọ̀ pé ní kí Tinubu jẹ president ní la ní solution ni?
Ẹ jọ sà.
A ní kí Yorùbá jẹ president ní solution yẹn kọ́.
Hello, sir.
Solution táwa ń sọ ni pé a fẹ́ dá dúró, kò jọra wọn.
Hello sir.
Tinubu tó jẹ gómìnà Lagos State.
Hello sir, ṣé ẹ gbọ́ mi sir? Hello sir, ẹ mo rí àtẹ̀jíṣẹ́ kan, mo fẹ́ sáré fún ẹni ẹ lésì. Alọ́ba Múrítàdò, agídí kọ́lé wọn máa fi ń ṣe nǹkan o. Fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Mo nígbàgbọ́ pé látìgbà tí ẹ ti ń wo ètò yìí, Ẹ gbọ́ pé mo ní ẹ dáwó fún mi rí. Ìbéèrè tí ọ̀rọ̀ tí ẹ sọ sójú agbágbé òní mo fẹ́ fún yín lésì ẹ̀ ní kíákíá, ìṣẹ́jú kan. Wọ́n ní tí ẹ bá fẹ́ gba owó, ẹ gbà á fún ìlọsíwájú Odùduwà ni. Èló lẹ fún wa rí sà? Ṣáà gbowó lọ́wọ́ yín rí àbí àtọ̀rọ̀ owó lọ́wọ́ yín? Agídí kọ́ o, ìwọ̀ fún ìtẹ́lọ́rùn. Owó tá a gbà ń bí, kò sí ₦1 tá a gbà tá a account fún. A gbà owó fún ẹnikẹ́ni lórí ètò yìí rí, a gbà owó fún ara wa rí lórí ètò yìí. Nǹkan tí a dẹ̀ gbà owó fún, account fún. Tó bá dẹ̀ níye tẹ̀yìn dá nínú owó yìí, ẹ send account details yín sí wa, a máa dá padà fún yín lápò ara mi. Ṣètìgbọ́ sà? Ẹ continue, bàbá.
Nídìí eléyìí, ẹ nípa ẹni tó pè wọlé nísìn, Àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn Tinubu wa, ó ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún wọn torí pé ibi táwọn jẹ gúdú jẹrà wà nìyẹn.
Bẹ́ẹ̀ sà. Ẹ̀hẹ́n, ẹ dúró sà, ẹ tún dúró sà.
Àwọn tó ń ṣiṣẹ́ fún Tinubu ni.
A máa máa dá yín dúró lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Yàwá kan sọ̀rọ̀, yàwá Elégùṣì Oyèbọ́lá, mi mọ̀ bóyá obìnrin ni wọ́n àbọ̀kùnrin. Ó ní, "I did 600 copies, where will I take it to?" Wọ́n láwọn ti ṣe flyer 600 copies, wípé níbo ni àwọn máa fi ránṣẹ́ sí?
Ẹ tó máa ti fi àdírẹ́sì wọn lẹ̀ àti nọ́mbà wọn, a máa pè wọ́n.
Ṣùgbọ́n ìyá wa oyè Elégùṣì Oyèbọ́lá, ẹ jọ̀ọ́, ẹ má fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín sójú agbágbé. Ẹ message wa lórí WhatsApp fún security tí yín ni o. Ẹ message wa lórí WhatsApp, ẹ jọ̀ọ́, a máa fún yín ní contact wọn bí ẹ ṣe máa get wọn. Ẹ continue, sir.
Ẹ ṣeun, ẹ kú náà o. So nídìí eléyìí, ẹ má jẹ́ kó jẹ́ ìyàlẹ́nu fún yín tí ẹ bá ráwọn tó ń send message bá àwọn agent Tinubu ni, àwọn agent àwọn adaran ni wọ́n, àwọn agent devil ni wọ́n tún ò fẹ́ ká kú olóko ẹrú. Ẹni wọn irú wọn báyẹn, wọn ò fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá. Àwọn agent politician ni wọ́n náà. Tẹ bá sì wádìí dáadáa, ẹni tó pè yẹn, ó dá mi lójú, tẹ bá wádìí dáadáa, tẹ bá tọ àwọn ọ̀ràn rẹ̀ lọ, ẹ rí i pé inú ìṣẹ́, inú ìyà làwọn náà wà. Kí là ń tẹ́ra wa fún? Even ìyá kan ń bẹ tóun náà bá wa sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ 3 yìí, lára àwọn family Tinubu ni, tó wà nínú ìṣẹ́, tó wà nínú ìyà. Kí là ń tẹ́ra wa fún? Ṣé gbogbo wọn náà ni wọ́n ń gbádùn ni? Ẹ́ so lẹ́nu kú kẹ́lẹ́ kẹ́lẹ́ yìí, má jẹ́ kárákùnrin yìí cause distraction fún wa, ká focus lórí ní tà ń ṣe. Àwọn tí wọ́n ń sọ yìí pé ní Tinubu ló kàn ó, làwọn Haúsá, àwọn adaran tí ń sọ nísìn, wọ́n ní à ń dọ́gbọ́n afẹ́ ṣe demonstration, à ń dì sọ pé kẹ́lẹ́ ṣe máa wáyé ní 2023, yìí pé system ní gbogbo target wa ní pé kán fi lè fún wa ní presidency tó ń sọ nìyẹn. Wọ́n láti ń tara wa ní wípé àwọn ò lè gbéjọba lé wa lọ́wọ́. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́ nísìn, àwọn ni wọ́n ń dictate ìgbésí ayé yín. Instead ká dá dúró, ká develop economy wa, ká wọ́ ọ̀nà tí ìgbésí ayé àwọn ọmọ wa yóò fi dáa, ká kó òlóko ẹrú. Àwọn àlùsímí tó ń wọ́n tún sọ̀sọ́kú sọ pé nìkan ń gbowó torí tọ́ lọ́n. Kí ló ń sàwọn ọmọ Yorùbá náà? Kò lè yà wá lẹ́nu torí pé ọmọ àlè wà nínú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Ọmọ àlè ló wà káàkiri torí pé kí ni? Wọn ò fẹ́ kí ìlọsíwájú ó ṣẹlẹ̀. Ìjọ kan bẹ tí mo wà nílùú kan, mi ò fẹ́ dákọ̀ ìlú náà. Lárákùnrin kan wá ń sọ fún àwọn adaran ipe ní ẹwẹ́ ni tí ń lọ yìí, ó ń sọ pé ní kí Yorùbá dá dúró, ń sọ pé kí Yorùbá dá dúró. Mo wá wojú arákùnrin náà, mo wá kọjú sí, mo ní àkọ́kọ́, ẹ wò, ẹ ti darúgbó, ẹ wò, gbogbo body yìí ti lálàsé. Ìlú adaran tẹ́ ẹ wà, ẹ kọ́lé, ẹ ralẹ̀, torí mo mọ̀ yín dáadáa, kò sí nǹkan kan tẹ́ ẹ gbèsè ní gbèsè ayé yín. Ẹ wá fẹ́ kí àwọn ọ̀ràn yín, ẹ fẹ́ kó kó olóko ẹrú, ẹ fẹ́ kó kwakùnrin bíi titi níbí. Ibẹ̀ ni àwọn adaran wọn ò kúkú mọ̀ tó mọ̀ tá à ń sọ. Bí mo ṣe kú òun bẹ̀ nìyẹn. Irú wọn àwọn báyẹn kò lè yà wá lẹ́nu, ọmọ àlè níwọ̀n àwọn tó ò fẹ́ ìlọsíwájú ọmọ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tí ò bá fẹ́ ìlọsíwájú Yorùbá, òun gangan ni ó kákùn àníṣepẹ̀lẹ̀ rẹ̀. Òun gangan tó ò fẹ́ kí ọmọ Yorùbá kó olóko ẹrú, tó ń fẹ́ kí Yorùbá máa wà nínú ìyà, nínú ìṣẹ́, òun gangan ní ìgbésí ayé rẹ̀ ojú kan ni ó wà, kò ní nílọsíwájú. Gbogbo ẹni tí ò bá fi dáadáa fẹ́ dáadáa fún ọmọ ẹlàkejì rẹ̀. Àṣẹ àdìsọ́ọ̀bù ọmọ àdìsọ́ọ̀bù adaran ni, àdìsọ́ọ̀bù wọn, Àbú wọn, kó máa ṣe títí wọn, kí Yorùbá ṣe títí ẹ̀, Ìgbò náà kó máa ṣe títí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn Benue kó máa ṣe tí wọn, kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, ká gbégbé sí ayé rọrùn. Kò sí lọ síwájú, kò sómi, ṣé irọ́ là ń pa ni? Kò síná, ṣé irọ́ là ń pa ni? Ẹ́ a ní kò sómi, ṣé irọ́ là ń pa ni? Gbogbo ọ̀nà ni òdà kò ṣe gbà, ṣé irọ́ là ń pa ni? Ẹ wọ báwọn yẹn ṣe ń lásẹ̀n, wọ́n ń pa àwọn èèyàn wọn káàkiri, ṣé irọ́ là ń pa? Ẹ má dá àwọn ẹni yẹn lọ́wọ́ yẹn, àwọn ẹni ibi ni wọ́n, ẹni ibi sì ni wọ́n. Ọlọ́run sì máa dójú tì yẹn. Àníṣe Yorùbá Nation yìí, pẹ̀lú ògo Ọlọ́run, àmàdélẹ̀ lérí. Ẹ ṣeun.
Ẹ ṣé gan sa. Ẹ bàbá wa, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àtúntúnú yín látẹ̀kan. Kò ní sú yín, kò ní rẹ̀ yín láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Àmín o.
Ẹ̀yin èèyàn wa, tí ẹ bá mọ bàbá yìí tí wọ́n ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá mọ bí Ọlọ́run bá ṣe kẹ́ wọn tó àti nǹkan tí wọ́n fi sílẹ̀ àti ipò tí wọ́n wà lónìí, ìgbé ayé tí wọ́n ń gbé lónìí tí wọ́n fi ń ṣiṣẹ́ Yorùbá, ẹ̀yin gan gbogbo wa pátá la máa tá a máa gbàdúrà fún wọn lóòrèkóòrè ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ká tó gbàdúrà méjì fúnra wa, a máa gba márùn-ún fún wọn àbí 10, torí wọ́n fi gbogbo nǹkan tí wọ́n ní láyé wọ́n filẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló kàn. Ibi tí wọ́n ń gbé, tí wọ́n ń sùn gan, kì í ṣe pé bí a kò sówó lọ́wọ́ wọn o, ṣùgbọ́n láti lè ṣe iṣẹ́ yìí ní àṣeyọrí, ibi tí wọ́n ń gbé gan, tí wọ́n ń sùn, kì í ṣe ibi tí mo tí tó yẹ ká máa sọ síta pé pẹ̀lú status wọn, pẹ̀lú bí Ọlọ́run ṣe kẹ́ wọn, bọ́lọ́run ṣe bùkún wọn tó, pé inú ibẹ̀ ni wọ́n wá ń sùn nítorí ìran Yorùbá. Torí náà, ẹ̀yin èèyàn wa, mo sọ lẹ́ẹ̀kan, mo ní àfi ti ẹlẹ́ọ̀gbọ́ tẹni ẹlẹ́ni, Elédùà ni ó ń bá wọn gbọ́ tiwọn. Kò sí bá a ṣe lè san tán oore tí wọ́n ṣe fúnlẹ̀ Yorùbá, ṣùgbọ́n kò sí ẹni tó dìde tó ń jà fún ìran ẹ̀ tẹ́lẹ́dùà ò kì í bùkún o. Kò sí ẹ̀dá tó ń dìde tó gbọ́n ti ìran ẹ̀, tó fi ti ìran ẹ̀ ṣáájú ti ara ẹ̀, tí Ọlọ́run ò kì í dìde kó gbé ga, kó gbé níjà. Ó lè rí bẹ́ẹ̀ lónìí wípé tó bá jẹ́ lómìnira ní èmi kẹ̀ kí n máa sùn bí tí bí báyìí, kí n máa sùn bẹ̀, Ọlọ́run ò ní jẹ́, ṣùgbọ́n wọn ò rò bẹ́ẹ̀. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa ohunkóhun tá a bá ní láti fi ràn wọ́n lọ́wọ́ kí iṣẹ́ kó lè di ṣíṣe. Wọ́n ṣe stage one lórí iṣẹ́ tí wọ́n ń ṣe leléyìí o. Lẹ́yìn stage one yìí, iṣẹ́ kan sì wà tó yẹ pé wọ́n tún máa wá ṣe lẹ́yìn eléyìí. Wọ́n kọ́kọ́ fẹ́ kí awareness ẹ̀ kó ká lé kó ká oko, ṣùgbọ́n wọ́n máa wọ mọ́tò, wọ́n máa sun.